Bánjí, Bánjí, wọ́n máa múra bí obìnrin nìyẹn. Ṣé wọ́n nìkan ni? Ṣé o fẹ́ ká fi òru wọ ibi tá à ń lọ, ká má lè forú wọlé àbí? Jẹ́ ká lọ jàre. Wọ́n máa múra múra bí obìnrin. Ah, ó wà lára ẹ̀gbọ́n sẹ́yìn.
Wọ́n ní wàhálà ẹ̀ pọ̀. Hello.
Oh, good afternoon.
Good afternoon. Where are you going?
I just moved into the apartment at the back. Mi ò rí yín nígbà tí mo move in ní last week. I'm sorry.
Oh. Tó wà lẹ́yìn àbí?
Yes.
Gbogbo last week yẹn àsínlé. Nǹkan tó jẹ́ ká miss nìyẹn.
Orí pa miss kan.
My name is Shade.
My name is Gbenga.
Nice to meet you.
Thank you very much.
I'm Banji.
Nice to meet you.
Sẹ́mẹ̀.
I will see you guys around.
Náà kò ní ìdí tá àgán bá dé màá yá máa yọjú sí yín.
Jẹ́ ká máa lọ kí ló.
Hello? Hello? Mo ń gbọ́ ẹ. Ẹ ilé làwà o. A ò lọ síbi kankan lẹ́nu. Kò sí nǹkan tá a fẹ́ ṣe lẹ́nu. Òun náà wà ń bè. Ó lè bí olóèrè ò bọ̀ mi ò lè sọ. Ok.
Ta ló pè ẹ́?
Ládé nìyẹn.
Kí ló ní ṣẹlẹ̀?
Wà mo ti ní kò pé ẹ.
Wà á dẹ̀ sọ nǹkan tó ní sọ, ó wà lára ẹ̀, gbogbo nǹkan ló máa fi ń ṣèjà.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ṣé mi ni mo bẹ gbọ́rọ̀ jàǹsà bí wọ́n lọ ranjú?
Títí náà, ó sì lọ nìyẹn.
Bẹ́ẹ̀ sà.
Ok, má bá mi kí mọ́mì.
Òbí, ṣé wọ́n ti ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe mọ̀?
Bẹ́ẹ̀ sà.
Kí ló tún dúró dé? Ìwọ ọmọdé wọn wá ẹ. Ṣáà gbà fi wọ mọ́tò, ṣáà mi sọ pé bá mi kí màmá mi. Ẹ bá mi kí mọ́mì. All right.
Ẹ sọ fún wa pé ẹ lálejò.
Sister Ṣadé.
Ẹ introduce girlfriend ń sí wa.
Girlfriend lémi. Èmi ò ní girlfriend kankan o, tó bá jẹ́ òun.
Àbúrò mi ni.
Ẹ lóòótọ́ ni, eléyìí tó ń lọ yìí o, eléyìí tó ń lọ ń sìn àbúrò ẹ̀ ni. Mi lè sọ mí o.
Kí ló béèrè lọ́wọ́ ẹ̀, kí ló ń sọ?
Ẹ problem tó ní nìyẹn. Nígbà táwa àtìyàn tó ń gbénu building kan náà, ṣó yẹ ká fi nǹkan pamọ́ fún?
Jọjọjọjọjọjọ all the time.
Mo máa ń kí ẹ báyìí.
Aláwùyé.
Aláwùyé kọ́, aláwùyé kọ́, aláwùyé.
Mo ti gbọ́, ti tó. Ẹ mò ń ṣe àsáró ni mo wá ní kí wá bí pé ṣe máa jẹ.
Ah, èmi ò mind o.
O kì í ṣe ṣọṣọṣọṣọ, àmọ́ tó bá dọ̀rọ̀ olóúnjẹ dé ojú ẹ̀ máa rán ni. Àbí o ò má ìdàbí, a ò má ìdàbí.
Èmi sọ tọ̀dọ̀ mi ni, wàá dẹ̀ fẹ́ inú ara ẹ̀ sọ nǹkan tó fẹ́. Ṣé mo mọ̀ bí o máa ń jàsáró ni?
A ò mind jàre.
Ok, tí n bá ti ṣe tán, màá gbé wá fún yín.
Ṣé dé wà ń bẹ̀?
Ẹlẹ́mìí méje ni o, gbogbo nǹkan pátápátá ló wà nù ẹ̀.
Méje.
Ẹ tí bá ti wá ṣe tán, màá gbé wá fún yín.
Ẹ kí wá sí fi
wá.
Kí ló tún dé? Kí ló dé? Kí ló dé? Má fà mí sọ̀rọ̀.
Ó ṣe ní tìjú báyìí náà. Ó ṣe ní tìjú náà. Wọ́n béèrè oúnjẹ, wọ́n ní pé ṣá máa já sáré wá tí ẹ kọ́kọ́ tìjú díẹ̀. Èmi máa jẹ́, máa jẹ́, máa jẹ́ o. Máa ranjú bó ló lọ́sìn.
Mo fẹ́ lọ assist ẹ ni. Àsáró ló fẹ́ sè, ó dẹ̀ tí ní o máa jẹ. Ìbájọ́ máa jẹ́ náà ní jẹ́ kí n lọ assist ẹ.
Àti ẹ̀ pákéjì ara ẹ̀, gbogbo òṣì tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ ò ní ṣe. Ìṣèrànú olóbìnrin ó bẹ̀rẹ̀ sí ní gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n wèrè. Láti jọ́tọ̀ ọmọbìnrin tí ń gbé bí, mi ò dọ́dọ̀ ẹ̀ rí, mi ò wọnú flat ẹ̀yẹn rí. Àfọjọ́ tó ní tẹlifíṣàn ń bàjẹ́ tí mo dẹ̀ lọ síbẹ̀. Kò jọjọ́ ẹ̀ lọ. Ọjọ́ kan tó dẹ̀ béèrè pé ṣé mo ní credit lórí fóònù tí mo lọ fún fóònù mi. Ó tán. Ó ṣe ṣe tó ṣe náà ni ẹ tó fi ní girlfriend mi mẹ́wàá.
Tó bá gbá etí mi, màá gbá etí ẹ padà.
Olójú ẹ̀ tí mo rò bórí ẹ̀.
Gbogbo nǹkan tí bá fẹ́ lójú ẹ̀ máa rán sí.
Hello. Padà mo ń bọ̀.
Ló ń ṣe Bí mo bọ̀ náà.
é ní
Fẹ́ assist yìí.
Hello. Ní òdà kò sí wàhálà. Ẹ mi máa gbẹ mọ́.
Ó wà lára ẹ̀.
Gbẹ̀ngà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o, àti pé mo bínú díẹ̀ sí ẹ o. So ìgbà tó sọ pé ó fẹ́ wá rí pásítọ̀ ní church, ká ní mi ò sọ pé mo fẹ́ tẹ̀lé ẹ, mi ò ní mọ̀ pé ọ̀rọ̀ wípé ta ló máa fẹ́ lọ́jọ́ ayé ẹ̀ gangan nínú gbogbo ṣìnà tó ń ṣe káàkiri.
Nínú gbogbo obìnrin tó ń kó káàkiri tójú ẹ̀ ògbébì kan tó wò pé wo ló yẹ kó fẹ́, báwo ni mo ṣe fẹ́ mọ̀ pé nǹkan tó wá bí fún nìyẹn? Ọmọbìnrin kan ti wà láì fún mi tèmi fúnra mi ti ń rò wípé gbogbo ọ̀nà kọ́nà ni mo fẹ́ fi fẹ́ ọmọ yìí, àmọ́ ọkàn mi wá rọ̀ mọ́ máa pé bọ́kàn mi ṣe rọ̀ mọ́ yìí, ṣé bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe máa support mi pẹ̀lú ẹ̀ tó mú mi débi tí mo rí tó bẹ̀rẹ̀ sí ní kọrúkọ náà ni mo kọrúkọ ẹ̀. Ó pẹ̀lú bó ṣe ròyìn bàbá yìí, mo mọ̀ pé Ọlọ́run á ṣe ìyanu láyé mi.
Ní sùúrù kan ṣe prayer tán.
Bọ́ kí ló ń ṣe látàárọ̀? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣe é ẹ wá ṣọ́nkírun ni. Ó rí bọ́ ṣe rùdí.
Wọ́n ń pray ní náà, òun bó ṣe ń pray bí báyìí nìyẹn.
Wọ́n pray náà rùdí báyìí.
Gbogbo nǹkan tójú ẹ bá rí ṣáà ló máa sọ. Wọ́n ń pray ni.
Agbẹ́gà. Iṣẹ́ tẹ̀ bẹ́ẹ̀ mi mo ti jẹ́ sọ, Ọlọ́run dẹ̀ ti fi ọ̀nà kan wá. Ṣẹ́ni nọ́mbà 2 tẹ̀ kọ́ yẹn, ológun ọmọ ni o. Ẹnikẹ́ni tó bá fẹ́ nọ́mbà 2 yìí, gbogbo nǹkan ẹni ẹ má máa lọ déédéé ni. Kò ṣe pé náà ń ṣe ológo o, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni pé kẹ́lẹ́ gbé petrol sílẹ̀ tí ìbá sí ìṣáná, ó lè wà bẹ́ẹ̀ for 20 years, but ẹ bá ti ṣàṣàná síbáyìí, ó máa ṣe gbàrú.
Nọ́mbà 2.
Nọ́mbà 2 yẹn gọ́gọ́gọ́gọ́gọ́, ológo ni. Gbogbo nǹkan dẹ́ máa dùn dáadáa ni. Gbogbo nǹkan báyìí dẹ́ máa dùn dáadáa.
Ìyẹn nọ́mbà 2 yẹn náà.
2 yẹn gangan, òun ìyàwó yẹn.
Ẹ ṣé sà.
God bless you.
Ọlọ́run àmọ́ tuntun náà ṣe.
Àmín. My brother. Yes, sir. Adigun ẹ̀dọ̀ lọ.
Ẹyọ kan lèmi kọ sá.
Orúkọ kan ṣo lẹ kọ síbẹ̀. Ṣóyè sà, orúkọ kan ṣo tẹ́ ẹ kọ ibẹ̀ nípa ẹ̀ nínú ni. Ológun ọmọ ni ọmọ yẹn tí ẹ kọ yìí. Ẹnikẹ́ni tó bá fẹ́, ó máa fi ogún ẹ̀ ràn ọkọ ẹni, gbogbo kan kọ́ ẹ̀ máa lọ déédéé ni. Ṣùgbọ́n ṣe rí nìyẹn sà.
Ṣé pé tí mi ò bá fi ọ arábìnrin báyìí, bẹ́ẹ̀ nípa yéèyàn bàjẹ́ rárá?
Ọkọ yìí kò bàjẹ́ nìkan kútẹ́ lọ́mọ bàbá pàdé. Bẹ́ẹ̀ni pé kẹ́ lọ fẹ́ kẹ́yìn jẹ́ iná kẹ́ wá lọ fẹ́ omi. Gbogbo bí ọlá bá ṣe máa lókè báyìí, omi máa tẹ̀ mọ́lẹ̀ fẹ́.
Kútẹ́lú ni màá lọ fẹ́.
Pé kútẹ́lú ni. Gbogbo ọ̀nà tẹ́lẹ̀ fífẹ́ ní kẹ́ wá kẹ́lẹ́ ni. So bó ṣe rí nìyẹn.
Ẹ fún mi. Thank you, sir. Ẹ ṣe
Ẹ jẹ́ àgbàdua. Ọlọ́run tòótọ́ agbẹ́yìnga gbọ́ ọpẹ́ wa.
Kí ló ń wò?
Bájú báwo?
Mo wá òkè. Wo lélẹ̀ tó ń wò dẹ̀ tí ń gèlè.
What ni mò ń wò? Ṣé wò ó má jẹ ni?
Àwa ọ̀rẹ́ gbọ́. Òkè pásítọ̀ ta lọ. Jọ, orúkọ wo ni wọ́n fi lẹ́nu?
Èwo ni tiẹ̀ pẹ̀lú pásítọ̀ àtẹni tí mo kọ?
Kí ló ṣẹlẹ̀? Ṣé bọ́ọ̀rẹ́ lèmi àti ẹ̀? Kò sí nǹkan tá a fẹ́ pamọ́ fúnra wa nínú ilé yìí. O ò lè sọ ẹni tí pásítọ̀ sọ pé kò fẹ́ fún mi.
Kò sí nǹkan tó kàn ẹ́, kó bá dìgbà yẹn wà máa gbọ́.
Sọ ẹni yẹn fún mi. Tó bá ṣàṣọ fún mi, mo ṣàwà lára àwọn tó máa lọ dọ̀bálẹ̀ jọ gbìyàwó ẹ̀.
Èwo ni tiẹ̀ lórí ẹni tí mo kọ? Ó kọ́ tiẹ̀, mo kọ tọ̀dọ̀ mi. So why are you asking me?
Ṣé kò sí ṣá? Ṣé nǹkan mi ò sínú ọ̀rọ̀ yìí? Àjọ ń gbélé ni, ọ̀rẹ́ ni wá, kò sí nǹkan tá a fi ń pamọ́ fúnra wa. Kí ló wá le tó yẹn? Ta lẹ́ni tó fi lẹ̀?
Ó da ẹni tó mọ̀ lọ ní kí n fẹ́, so leave me alone.
Ẹni tí mo mọ̀?
Yes.
Àbí Tọ́lá ni?
No.
Bọ́lá?
No.
Ẹ ta wá ni?
Ṣadé ni mo kọ, fi mí lẹ̀ jàre.
Ṣadé Adú?
No.
Ṣadé Ọlọ́nà?
Ṣadé next neighbor wa mo kọ, tó wà next flat.
Mo rò kórìí ẹ̀ dàrú.
Yóò wá okay.
Ṣáyé ò ṣe ṣó ṣe èrè?
Kí ló ń ṣe?
Ó ṣe máa jẹ́ Ṣadé ló máa filẹ̀.
Èwo ni tiẹ̀ pẹ̀lú Ṣadé?
Kí ni ò lè jẹ́ problem mi pẹ̀lú Ṣadé? Mo rò kórìí ẹ̀ ò pé ni. Ipe mo mọ obìnrin mú ẹ, ó kéré jù wá tó mẹ́jọ. Àbí nínú gbogbo àwọn obìnrin yẹn sì kò sí ètò olè kan bẹ̀, ó wá jẹ́ pé Ṣadé ló kọ́.
Dá pé o wà òkè. Ó jẹ́ pé gbogbo nǹkan tí bá ti fẹ́ báyìí, òun ni òun náà máa ojú ẹ̀ máa ràn sí. Bẹ́ẹ̀ náà ló wá lọ́jọ́ yẹn ló ní ta ló máa jà sáré tí mo ní máa jẹ, òun ìwọ náà sọ pé wàá jẹ. Kí ni problem wọ òbọ̀ yìí ná?
Wọ́n bí mi ò ní appreciate pé mi àti ẹ ti jọ pẹ́, wàá kàn waste ayé ẹ ni lórí ẹni tó wù ẹ̀mí tèmi fẹ́fẹ́.
Kí ni problem ẹ?
Ọlọ́run àjọ̀nù ẹ̀rù wàá nà wò.
Ṣé fífo family mọ Ṣadé ni àbí mọ̀lẹ́bí ẹni Ṣadé?
Mo family mọ́, kò yẹ ẹ̀sìn, mo family mọ́.
Dákẹ́ ẹnu ẹ, gbogbo nǹkan tí wọ́n ti fẹ́ báyìí ló máa ń like. Kí ni problem ẹ gan-an?
Wàláì díẹ̀ ló kù tí bá. Yes, who is that? Tani?
Arsenal a máa fẹ́ nù yín pa. Mo bá ṣe nà Chelsea last week.
Lẹ́yìn.
A máa nà yín.
How are you?
Àwa okay o.
Kí ló ṣẹlẹ̀?
A máa argue sí bọ̀ máa ní. Arsenal ní match lálẹ́. A dẹ̀ nà wọ́n last week, a tún máa nà wọ́n lé ní náà ni.
Èmi ò sọ̀rọ̀ bọ́.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ ni mo gbọ́.
Ó gbọ́.
Ẹ nà ó.
Ó gbọ́.
Mo gbọ́, ṣebí flat mi nìyẹn. Mo dẹ̀ ń bọ̀ lọ́dọ̀ yín. Ok, ẹ má bàrà yín jà. Ẹ̀yin méjèèjì ni mo like. Yes. But kò possible kí n fẹ́ ẹ̀yin méjèèjì. Èèyàn kan ni màá mú. Tí wọ́n máa fi di ọ̀la láàárọ̀ ọ̀la, Màá jẹ́ kí ẹ mọ ẹni tí mo máa mú.
Èmi ló máa mú.
Ṣe fẹ́ rice? Mo ń ṣe rice.
I don't mind.
Ok, màá fún yín tí bá ṣe tán.
Tó bá yá kó tó sọ pé o like, o fẹ́ jẹ rice, èmi ṣáà mọ̀ ọkọ sọ pé mo fẹ́ jẹ rice. Gbogbo nǹkan tí bá ti fẹ́ báyìí lójú ẹ̀ máa ń ràn sí.
Bó o ṣe jẹ́ kí inú mi dùn délẹ̀, Ọlọ́run bá yọ jẹ́.
Iṣẹ́ ìrògì ní àárọ̀ yìí ni sà.
Kẹ́ ìjòjìjà ìjọ yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ògì ló fẹ́ ká máa mu lójoojúmọ́ ni?
Ẹ má bínú sà.
Kó mọ ń kára yá.
Láyé ẹ, láyé ẹ ni mo sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Máa bí mo wá polówó ògì fẹ́mi o.
Ok sà.
Tó bá ti mọ̀ pé mo wà ní mọ̀ wá kan ilẹ̀kùn mọ́ kó fẹ́ polówó ògì.
Máa lọ ara ògì.
Mo rògì lọ́wọ́ ẹ̀rí ni.
Kúrò bíbá ẹ̀jọ̀.
Ní sọ̀rọ̀ jọ kẹ́rẹ́ ara yẹ máa lọ àrò. Ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀ wá ọmọ wèrè tó ń rògì lọ́wọ́ ẹ̀. Òun rèé, iṣẹ́ wo lògì ṣe? Ó ti yẹ wọ́n dúdú sí ni. Má wà bímọ.
Má dá ọ̀dẹ̀ yìí lóhùn, ara ògì lé ní. Máa lọ.
Jálẹ̀ ọdún yìí má jẹ́ rí ẹ bí.
Ok sà.
Jálẹ̀ ọdún yìí má jẹ́ rí ẹ bí mọ́. O gbọ́? Àwọn gbọ́ngàn tí mo sọ fún ẹ.
Mo gbọ́ sà.
Má kànlẹ̀kùn mọ́ tó ní ìmáa fi parí.
Kúrò. Ó máa ṣojú ẹ̀, wà ní pé mi ló máa mú.
Kò sí problem. Máa fojú ẹ̀ máa fi rí màá ojú ẹ̀ máa fi rí màá bó mu lé. Tó lórí ẹ̀ ò pé ni.
Bí ni ló máa choose.
Tó bá mú ẹ, mi ní kó má mú ẹ o. Tó bá mú ẹ bí ọjọ́ ọkú ẹ ò ti mọ̀ o. Èmi ni máa padà pa ẹ o. Ọlọ́run gbọ́, máa padà pa ẹ.
Gbẹ́nu dákẹ́ kó jẹ́ ká gbọ́ràn, ó máa tó wọlé, ó máa ṣoṣojú ẹ̀ ń sìn.
Èmi.
Má wọrí, wà tó dé.
Aṣẹ́wó
Èmi ló máa mú èèyàn tó máa láìkì.
O fẹ́ kìíní, o fẹ́ kìíní, ó àárín.
Tàtún nìyẹn.
Good morning. Good morning.
Come in, come in.
Anji, Gbẹ̀ngà. Gbẹ̀ngà, báwo ni?
Mo wà okay.
Ṣé wàá okay? Ẹ má bínú pé mo pẹ́. Mo mọ̀ pé ẹ̀sán máa expect mi látàárọ̀, ẹ má bínú, mo kàn ṣe àwọn kankan nílé ni.
No, àti ẹ̀bínú, ṣé ìwọ ṣáà wà okay? Ṣé o sùn dáadáa?
Wèrè ni ẹni.
Kí ló máa ń.
Mo sùn dáadáa, take it easy.
Okay, that is okay.
Gbẹ̀ngà, I like you. You are a very nice person.
You are welcome.
You are not a bad person. You are a very nice person. Kò dẹ̀ sí obìnrin tó máa rí ẹ tí ò ní appreciate pé òun wà pẹ̀lú ọkùnrin báyìí. Hmm? Thank you very much. I appreciate.
Ẹ sọ gbogbo dẹ̀ rẹ́rìn, ó sọ pé onítọ́lá níbì kan ni, ó yá wèrè ní.
Banji, take it easy.
Ó fẹ́ Tọ́lá ní, ó fẹ́ Bọ́lá.
Kí ló kún ẹ̀?
Ó fẹ́ Ṣákì.
Kò sẹ́ni tí ò fẹ́ yàn. Kò sẹ́ni tí ò fẹ́ yàn. Eh? You are not a bad person too. Mo like ẹ. Kò dẹ̀ sí obìnrin tó máa rí ẹ tí ò ní like ẹ. As mo lè ti kó délé, mo ti nice mi. You are a straightforward person. I like your person. Thank you for being my friend. Gbẹ̀ngà, mo fẹ́ bẹ̀ fún kankan. Inú mi dẹ̀ máa dùn tí o bá gbà. Mo Fẹ́ kó jẹ́ kí mi àti Bánjí máa fẹ́ra wa.
Inú rẹ̀ bá dùn kó bá mi gbé Jésù ga o, gbéga. Ó lè bá gbéga bójú ẹ ṣe rí nínú ẹ ṣe rí, ó dúdú. Dí lẹ́nu, bàbá fọ́ ọ lójú tó ti fẹ́ fọ́tọ́, dí lẹ́nu, bàbá fọ́ ọ lójú.
Ẹ jẹ́ ká lọ sí flat mi.
Mo máa appreciate títí ayé máa fi tán ni. O mọ reason. Wo mo lọ fọwọ́ kan ẹ fọwọ́ kan lẹ́kùn. Inú mi kàn dùn sí ẹni tó lọ choose right. Ṣé irú ilé ló máa lọ choose wàá sọ pé o fẹ́ fẹ́ lọ́kọ? Wo bó ṣe dúdú, á lọ bá wọn jẹ́. Ó dẹ̀ ó strong bí wèrè. Ọkùnrin ló máa bíjọ gba àwọn ọmọ ẹ̀ akọ dúdú lọ ní. Mi fẹ́ dárúkọ èèyàn kan tó máa jọ ní.
Gbẹ̀ngà, I'll see you later, eh?
Okay, after you. After you. Ah! Everything I do na God win. Oh, na God win o. Oh, na God win o. Èmi lówó mi pọ̀ jù nínú ilé yìí o, máa padà lé ẹ jáde.
Bí gbogbo ìrìn àjò yẹn ṣe rí nìyẹn. Àmọ́ ọjọ́ tí mo máa kọ́kọ́ rí yín nígbà tí mò ń wọlé bọ̀, tí mo rẹ́ méjèèjì ní spirit mi ti sọ nǹkan kan fún mi nípa ẹ̀. Mi ò mọ bí mo ṣe ń feel lọ́jọ́ yẹn rárá. Bí mo ṣe pe pásítọ̀ mi nìyẹn pé mo pàdé àwọn ọkùnrin méjì kan. Wọ́n ní kí n júwe wọn, mo júwe wọn bọ́n ṣe rí, mo sọ nǹkan tí mo rà mọ̀ nípa yín. Alẹ́ yẹn náà jẹ́ kí n mọ̀ pé gíga ẹ̀ gangan ni ẹni tó lọ́ọ́ yàn fún mi látọ̀run. Inú mi dẹ̀ dùn gan níjọ́ náà. Torí kò ń ṣe pé bóyá nítorí nǹkan tẹ́ ń sọ lọ́jọ́ yẹn ni mo ṣe wá pé mo fẹ́ mú yín náà. Ó ní ìrìn àjò tèmi náà ti ń bá bọ̀. Ibi tí mo ti ń bọ̀, wọ́n ní kó kúrò ńbẹ̀ kí n wá sílùú mi, bíbẹ̀ ni màá ti rí ẹni tọ́kàn mi fẹ́. So mo dẹ̀ ti pàdé ẹ̀ nìyẹn. Inú mi dẹ̀ dùn gan pé mo pàdé ẹ̀.
Ọlọ́run ó fẹ́ mójú títì dání díẹ̀ mi ò lò ó. Ọlọ́run máa tóbi o. Mo mọ̀ kọ́ lọ́run máa gbé mi gàṣà. Mo máa dèèyàn ńlá lọ́la. Tí n bá dèèyàn ńlá tán, tí wọ́n bá wá interview mi, tí wọ́n wá béèrè lọ́wọ́ mi pé ọjọ́ wo nínú mi dùn jù, mo mọ̀ kọ́ wá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn ńlá ńlá ẹ̀. Kò sọ́jọ́ méjì tí màá sọ, èní ni. Nítorí nǹkan tí mo ti ń rò lọ́jọ́ ayé mi bí mo ṣe fẹ́ kí Ọlọ́run ṣe ọ̀nà mi gangan. Aṣọ Ọlọ́run ti bá mi tó ọ̀nà mi sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tèmi kàn ń dààmú káàkiri. Ọlọ́run mi ò lè sọ bí mo ṣe appreciate ẹ tó. Mo love ẹ.
I love you more. I'm so happy I met you.
Oh my dear. Tí nǹkan mi bá wà lẹ́yìn pé kí n sọ wípé inú mi dùn láti pàdé ẹ, èmi náà sọ.
A ti ń rojọ́ látàárọ̀, mo dẹ̀ mọ̀ pé ebi máa ti máa pa ẹ́. Kí ló fẹ́ jẹ?
Ipe mo ń rojú ẹ lásán báyìí, ebi ò tiẹ̀ pa mí mọ́ rárá, mi tiẹ̀ mọ́ tó ń jẹbi. Ọlọ́run.
Èmi mọ̀ nǹkan tó like láti máa jẹ, máa lọ ṣe. Mo ń bọ̀.
God. Bọ̀ ṣé sí oníṣàdé ni? Bí ẹsẹ̀ kókó tó dípò dìde yẹn máa ṣe jọ sọ́gbọ̀rọ̀ yẹn tó yẹ kó ti di mọ́ mi. Ó tiẹ̀ jẹ́ tí sìn. Má jẹ́ rọ́ṣẹ́ o, má jẹ́ rọ́ṣẹ́ o. Kí farabalẹ̀. Díẹ̀díẹ̀ lèèyàn ń jẹ́rú nǹkan báyìí o. Ìyàwó èèyàn kì í rọ́ṣẹ́ o. Ẹ wo dìdìrín ta fẹ́ pé òun náà tiẹ̀ ti pè mí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nítorí ẹ ò pé tí ò bá jẹ́ pọ́lọ́run ti tó ọ̀nà ayé mi gangan bó ṣe máa rí tẹ́lẹ̀, á kàn lọ bọ́mọ ọlọ́mọ sọ kíyẹn náà lọ gbà fún. Ìyá wa dọ̀nà ọmọ ọ̀nà ọmọ ọlọ́mọ á yà dàrú. Ẹ lókè lẹ fẹ́ rà, kí ló ṣẹlẹ̀?
Mo ní ṣé o ti ń bọ̀ nílé? Because èmi ti fẹ́ tilẹ̀kùn.
Òye ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé yànnà pàjá sóṣòdì là ń gbé ní kíni. Wọ́n lọ tilẹ̀kùn kó sunjọ́, mo ti débi ayọ̀ mi, má pè mí mọ́ rárá. Tó bá yá mi máa wálé.
Ọ̀dọ̀ Ṣadé ló fẹ́ sùn.
Ó gbọ́.
Ok, owó náà àjùwà rẹ o.
Ìrànù ó ti ká lára.
Ọ̀dọ̀ Ṣadé ló fẹ́ sùn. So Bánjí ti fẹ́ Ṣadé náà nìyẹn o. Just like that. Anyway, aláti ṣe mi á máa ti ṣe rẹ̀.
Gbénga.
Nígbà Bánjí báwo?
Ọ̀rẹ́, ibo ló dà?
Sáré receive urgent call kan ní olùmọ́jú ẹnu, so mo ní láti attend sí.
Urgent call lóru mọ́jú.
Báàgì mi
Ọ̀rọ̀ náà dùn, ó fẹ́ ké, ọ̀rọ̀ náà dùn, ó sunkún.
Kí ló fẹ́ dùn mí bẹ́ẹ̀? Mo ní mo receive urgent call mọ́jú, mo dé ní láti attend. Anyway ṣá, ṣèbí pásítọ̀ ló bẹ́ẹ̀ ṣe, so mo ní ẹ́ blame ah.
Kẹ́ni urgent call wo ló receive mọ́jú? Ẹ́ o wá fẹ́ pack ẹrù ẹ lọ nítorí ọ̀rọ̀ obìnrin, nítorí ọ̀rọ̀ obìnrin, nítorí pé Ṣadé mú mi kò mú ẹ ń sìn. Ó dẹ̀ òkú nǹkan tó kàn ní pé kó kó ẹrù ẹ kó jáde kó dáa. Ọmọ ìmú mi ó fẹ́ mi, àjọ ń fẹ́ra wa, ìwọ náà ló ń fẹ́ ẹ. Tó bá jẹ́ pé ìwọ ló fẹ́ mi, ò ní lọ, àjọ máa dúró ni. Ó ṣe rí bí ẹni pé ìwọ náà ló ń fẹ́ ẹ́. Gbogbo nǹkan tí n bá ní ìwọ ló ní, ó kàn níbi kan tó jẹ́ pé o ò lè dé nínú nǹkan tí mo ní ni. Mo mọ̀ kéèyàn ló ń dùn ẹ́ dùn ẹ́ dùn ẹ́ débi pé o fẹ́ kẹ́rù o fẹ́ máa lọ sìn kó dáa.
Ṣé mo sọ fún ẹ pé ọ̀rọ̀ Ṣadé ló ń dùn? Mo ní mo receive urgent call mọ́jú. Ṣé o tún fẹ́ kí n lọ gba interpreter wa kó tó ṣàlàyé fún ẹ ni? Jẹ́ kí n máa lọ.
Oríro.
Mo ò ríro.
Ta ló pè
Ṣé gbogbo nǹkan láì fún ló fẹ́ kí n máa ṣàlàyé fún ẹ?
Ẹ́? Gbogbo ẹ̀ ní mo mọ̀ tẹ́.
Mo ò lè discuss ẹ pẹ̀lú ẹ. Mo ò lè ṣàlàyé gbogbo nǹkan láì fún mi fún ẹ. Ọ̀gbẹ́ni, jẹ́ kí n máa lọ, kó fún mi lẹ̀, mo ti lé tọ́ tí ń pè mí.
Kì í sọ̀rọ̀ Ṣadé àbí?
Mo ní kí n sọ̀rọ̀ Ṣadé, mo ò rí ti Ṣadé rò.
Tó bá fẹ́ máa lọ, máa òkú padà wálé mọ́ o. Kò yẹ èmi náà kúrò ń bí sèmi àti àwọ̀ mi àti níbi kan tó better ju bí ìlọta fẹ́ máa gbé máa ti bí ìpa ni. Tó bá kára gìdá màá ní kéèyàn kan wá gba bí kan rent ẹ̀ wàá rírọ̀ wò ìta ló máa sùn ní zazo ti dùn wèrè. Wèrè bá mi tákà rúrúrú bó ìgbọ́n ìwọ. Mo ti plan fún ẹ jù, gbogbo oríṣiríṣi nǹkan mo plan fún ẹ. Màá gbé Ṣadé wá sínú ilé, màá dọ́gbọ́n kiss ẹ lójú ẹ, màá fẹ́ wo bó ṣe máa react. Èmi tí mo ti plan pé mi àti Ṣadé a máa wà nulẹ̀, tá a bá ṣe tí wíwá ìgan, a máa ti búra sí wọn kọ́ wa nínú akọ́sàdé pè é ní hello hello máa bọ̀, wàá kọ́ ká wa bọ́ mi ta ṣe ẹ máa wo bó ṣe máa dákú. Ó ti mọ tó lè ṣẹlẹ̀, wèrè gbé báàgì urgent call tí ó gbà last week, tí ó gbà ní beginning of this year, wèrè yá sáré gbọ́ urgent call lóru mọ́jú. Ìwọ kẹ́ ẹ̀ tilẹ̀kùn ó lè ronú pọ̀ bóyá pásítọ̀ rẹ̀ bàbá ṣe.
Gbogbo wọn ní wà tọ̀rẹ́ ò bára yín gbé mọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n nítorí obìnrin.
Kì í ṣe torí obìnrin lásán bẹ́ẹ̀ yẹn sà. Mo ti lọ ṣe prayer lórí obìnrin yìí. Wọ́n dẹ̀ ní ó dáa nígbà tó bá fẹ́ kò lè ní problem.
Ilé babaláwo ló lọ ní àbílẹ̀ pásítọ̀?
Ọwọ́ pásítọ̀ ni sà.
Ló sọ fún ẹ pé ẹni tó bá ti fẹ́ obìnrin yẹn, ìràwọ̀ ẹ̀ ó máa dà.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹrù ẹ̀yìn tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ńkọ́, lẹ́yìn yẹn, ṣé obìnrin yẹn náà mọ̀ ẹ́? Ebi ò lọ́rọ̀ púpọ̀ láti bá ẹ sọ ju pé lọ bá ọ̀rẹ́ ẹ parí ìjà. Bọ́mọdé bá láṣọ bí àgbà, kò lè lákìsà bí àgbà o. Ẹni tí ìràwọ̀ ẹ̀ dá ó pọ̀ ń lu o. Gbẹ̀ngà, tóun bá wáyàwó tiẹ̀ lọ báyìí, wọ́n náà wáyàwó tiẹ̀ lọ báyìí. Gbẹ̀ngà, ọ̀rẹ́ tẹ́ tí ń bábọ̀ láti kékeré tí ó yẹ kó jẹ́ torí obìnrin lẹ́sẹ̀ máa da gbogbo ẹ̀rù báyìí. Anyway, mi ò lọ́rọ̀ láti bẹ́ẹ̀ sọ sí pé ẹjọ́ lọ parí ìjà pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀.
Mo ti gbọ́ sà.
Ẹ báyìí kó obìnrin yà yín, o ti gbọ́. Bó ṣe jẹ́ nìyẹn o.
Mo ti gbọ́ sà. Ẹ ṣé gan sà.
Thank you.
Ẹ ṣé gan sà.
Bó ṣe jẹ́ o.
Báwo sà.
O ṣe. Àwọn ọmọdé yìí, ọ̀rọ̀ wọn pa mí lẹ́rìn, wọn tiẹ̀ wá mọ̀ kó wọ́n ń jà nítorí obìnrin, obìnrin tó pọ̀ láàárín ìlú. Ẹ́ anyway, ẹ̀yin lẹ́mu ṣé wọn náà rí sí ó rí gbogbo bíbá ẹ̀ bó ṣe mọ́ nígbà tó ró, bóyá torí balance mi ti fún ẹ ló ṣe ṣiṣẹ́ ń bẹ̀.
Kò dẹ̀ da abẹ́yẹn ọmọ bọ́ìsì sì ṣe máa ń ṣe nìyẹn. Ìwọ náà rí téèyàn bá ra lẹ̀ tí ó bá tiẹ̀ ti rówó kọ, á máa ró, á máa tún ṣe gbogbo iṣu bó ṣe sún tí gbogbo ẹ̀ lọ, torí ejò ó lè sá sáàrin ẹ̀, torí ẹ̀ gbogbo jàǹbá oríṣiríṣi ló lè ṣẹlẹ̀ lórí ilẹ̀ tó bá ti kún. Ìwọ náà rí.
Àbí kẹ́ má bínú sá.
Hello, wò ó jọ.
Sá.
Hello.
Ok, mo ti rí yín sà.
Ẹ Banji, máa bọ̀, máa bọ̀ lọ́wọ́ sálẹ̀.
Mo ti rí yín.
Máa bọ̀ straight.
Mo ti rí. Mo ti rí yín sà.
Báwo ni?
Ọ̀gá yìí sà.
Banji, Banji.
Ẹ rà sà. Dáadáa ni sà.
Ẹ kú gbàdúrà, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan, mo lè fẹ́ kí bọ̀bọ̀ yẹn mọ̀. Kí ló fa wàhálà láàrin wa àtọ̀rẹ́?
Gbẹ̀ngà.
Gbẹ̀ngà ẹ̀.
Èmi àti ẹ̀ ò jà.
Wọ́n lẹ́yìn òjò gbé mọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní nítorí obìnrin.
Ẹ torí obìnrin ni lóòótọ́.
Wọ́n ló gbàyàwó rẹ̀.
Gbàyàwó. Gbẹ̀ngà ò tí ì máa rí, èmi náà ò tí ì máa rí dẹ́kun tó bá sọ pé wọ́n gbàyàwó ẹ̀ lóòótọ́, bó ti níyàwó báyìí. Ṣó ti yé yín? Ọmọbìnrin tí wọ́n ń sọ̀rọ̀ ń pa ẹ̀ yìí, ọjọ́ kan náà ló máa wà méjèèjì, àjọ ń gbénu ilé ni. Lóòótọ́ ni Gbẹ̀ngà lọ sí ọ̀dọ̀ pásítọ̀ tí mo dẹ̀ tẹ̀lé, orúkọ tí mo kọ́ ni Gbẹ̀ngà kọ. Wọ́n dẹ̀ sọ wípé ọmọbìnrin tá a jọ kọ yìí, ipò ọmọ dáadáa ni, alálùbáríkà ọmọ ni, bọ́n ṣe sọ ní tiwọn. Ẹgẹ́ tẹ̀ ń sìn. Àṣé mi ò mọ̀ pé ọmọbìnrin fúnra rẹ̀ náà ti lọ sí ọ̀dọ̀ pásítọ̀, ó ti lọ yẹ̀ wá wò. Ó ti di pé nínú àwa méjèèjì, èmi àti Gbẹ̀ngà, orí tèmi ló wà òkè jù, ipò orí Gbẹ̀ngà ò wà òkè. Ó dẹ̀ ti sọ pé mi lòún máa fẹ́, bó dẹ̀ yẹ fẹ́ mi nìyẹn. Mi wàá mọ wàhálà Gbẹ̀ngà pẹ̀lú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí.
Ọ̀rọ̀ tó ń sọ yìí bó ṣe jẹ́ nìyẹn.
Bó ṣe rí ni mo ṣe sọ yìí. Lóòótọ́ lóòótọ́ èmi lọmọbìnrin yìí mú ipò òun fẹ́ fẹ́, àṣetú gé fọ́ ni. Òun fúnra rẹ̀ ti ní lọ́kàn yìí wípé Ọlọ́run sọ wípé èmi ni kò ń fẹ́.
Bí ìfẹ́ jà láàrin wa àtọ̀rẹ́ ẹ̀, kẹ́ lọ parí ọ̀rọ̀ yín, kó mọ bẹ́ẹ̀ ṣe máa parí ẹ̀. Gbogbo èèyàn ti mọ̀ yín papọ̀ nílé lájò, gbogbo ẹbí tiẹ̀ wọ́n ti mọ̀ pàjọ́ ń sọ̀rọ̀ kí wọ́n á gbọ́ pé torí obìnrin lẹ ṣe ní wàhálà. O gbọ́, ìwọ náà òun lọ̀rọ̀ ikú sí lọ́wọ́. Tó bá ti mọ̀ pé ó fẹ́ yàwó, àmọ́ bó ṣe máa ṣàlàyé fọ́rẹ́ ẹ tí ó fi ń síjà láàrin yín, kò ju yẹn lọ.
Ẹ ṣé gan sir, thank you sir.
Ọ̀rọ̀ yẹn ò ju yẹn lọ.
Ẹ ṣé sir.
But ó sì kù kinní kan ta kọ́kọ́ nìyẹn, ó kù kan tí mo fẹ́ fi wọ̀n ẹ́, má bọ̀.
Ẹ sà.
Ẹ̀yin lẹni bí. Ibi.
Ẹni tí mo gbé kinní ẹni lọ́wọ́.
Nírú àdúgbò yìí. Bàbá.
Tẹ́yìn náà bá ti ń ní ṣe ń jù lọ́wọ́, ẹ máa fi dè nǹkan mọ́lẹ̀. Torí gbà tó bá yá, ara ò ní ṣiṣẹ́ mọ́. Àwọn tá a máa dé báyìí. O lè kọ́lé sí, o lè máa tún ṣe báyìí. Ilẹ̀ kì í pẹ́ lówó lórí. Máa tún dé.
Má bínú sí mi. Má bínú, bó ṣe wà worried, òun náà ni inú ṣe ń bí èmi náà bọ̀, nítorí mo ti pẹ́ meeting dẹ̀ ni, from one meeting to the other ni. Mi ò really get ara mi rárá, stress ní ti pọ̀ jù. I'm sorry, please.
Èmi náà rò bẹ́ẹ̀. Mo ti ṣe oúnjẹ tán látẹ̀kàn, mo ń dúró díẹ̀ kó dé. Ebi ń pa mí, ó lè mọ̀ pé mi ò lè jẹun tó bá dé.
Má bínú sí mi jọ, má bínú, mi lè help ẹ ni. Please, má bínú jọ.
It's okay. Jẹ́ ń gbé àwọn kìíní lọ kó lọ bọ́ jákẹ́ẹ̀tì kó wá jẹun.
Ṣadé, ṣé nítorí pé mo pẹ́ kí n tó dé náà lójú ẹ̀ ṣe rí bó ṣe rí ni, àbí nǹkan mi wà ń bẹ̀?
Ṣé kò tó torí ni? When you do what you're not supposed to do, what you expect?
Ah, sorry.
Accepted.
Ṣadé. Fọláṣadé. Ṣadé.
Daddy. Kẹ́mi.
Ẹ ká sọ sísá mi.
Kí ló ṣẹlẹ̀?
Irú ebèrè èwo nù?
Kì í ṣe bàbá ọkọ rẹ ló pè wá pé a nípàdé pẹ̀lú ìwọ àtọkọ rẹ láàárọ̀ yìí?
Ìpàdé. Pẹ̀lú àwa.
Wọ́n ní family meeting wà pé ká wá láàárọ̀ yìí.
Tí family meeting bá wà, ṣé bẹ́ẹ̀ mi ni màá pè yín? Èmi ò mú ìmọ̀ ń pa ẹ̀, mo dẹ̀ ṣọ́ọ̀pọ̀ ọkọ mi gan mọ̀ ń pa ẹ̀.
Láíláí.
Ṣé bẹ́ẹ̀ mi ni màá pè yín sáré ìdílé?
Bó ló ṣe?
Sálàáfíà ní Kẹ́mi. Èmi ni mo pe ìpàdé. Òun gangan ò mọ̀. Ọkọ ẹ̀ náà ò dẹ̀ mọ́ ń pa ẹ̀. Ẹjọ́ àná mi, tí a bá ṣe òwò gangan, pé èèyàn jó oníṣòwò tó bá kówó lórí bísínẹ́sì kan, ẹjọ́ kí ló ń retí?
Èrè ni.
Ojú òde tí yìí. Ẹjọ́ nígbà tá a máa ṣe wedding Ṣadé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo tẹ́ ẹ ní ká mú wá, ẹjọ́ èwo ló dín bẹ́ẹ̀?
Ẹ gbìyànjú, ẹ gbìyànjú gan.
Nígbà tá a gbìyànjú tá a san tó yẹ ká san, kí lè rò pé àwọn expect?
Ẹ̀yin mọ́ jèrè. Kò í lọ́jọ́ ìlọ, ẹ̀yin mọ́ jèrè.
Láti ìgbà tá a ti fẹ́, kò yé, kò pa, kò kàn jẹ́, kó kàn mú ní. Ẹjọ́ tó yẹ kó rí bẹ́ẹ̀.
Àná mi. Ẹ sọ mi pé kì í ṣe Yorùbá.
Ẹjọ́, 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 ẹjọ́ tó lọ lọ.
Ẹ gbọ́n tí mò ń sọ.
Ẹjọ́.
Ah, ẹ jọ̀ọ́, daddy mi lẹ̀ ń sọ̀rọ̀ sí i. Kí ló dé? Kí la gbé, kí la ti jù? Ah, ah, kí ló lè tó báyìí? Àwọn kọ́ ló ń ṣọmọ, Ọlọ́run ló ń ṣọmọ.
Sórí ẹ ò yí ṣá.
Ó rí sọ.
Ẹjọ́, sórí ọmọ yóò yí.
Jẹ́ kó sọ̀rọ̀, Ọlọ́run ní sọmọ lóòótọ́.
Ìwọ ló lọ bá alága dúró. Ẹ ọkọ̀ envelope gbá, ọkọ̀ envelope ọmọlé, ọkọ̀ envelope ìyàwó lé, ọkọ̀ envelope àwọn arúgbó, adẹ̀ṣe gbogbo ẹ̀, àbí ìwọ ló wá lẹ́nu sọ̀rọ̀ tó ní iye tẹ́mi kankan náà fún ẹgbà tó ń jó.
Àná.
Ó ní iye mọ́ná fún ẹgbà tó ń jó.
Kò yẹ kó le tó báyìí, àná mi, kò yẹ kó le tó bẹ́ẹ̀. Nítorí yẹ ká ṣe ni pé ẹ pe àwọn ọmọ yín méjèèjì, ta ló ní ṣòro láàrin yín? Kódà tó bá jẹ́wọ́, ẹ wà má wọn méjèèjì, ẹ mú wọn tẹsẹ̀ ta, àwa bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà lórí wọn, àdúrà wọn ó sì gbà.
Èmi ò rú débẹ̀. Ẹ má bínú, ìwọ náà má bínú, ìjà bá mi ró, bá mi ró, àwọn ẹ̀dá, àwọn ẹ̀dá. Ẹ gbà ọmọ yín nìyẹn, ẹ máa mú lọ. Mi ò gbọ́dọ̀ rí ilé mọ́ o, mi ò gbọ́dọ̀ rí inú ilé mọ́. Ṣé ẹ lẹ́bi ni? Ẹ̀yin ò lẹ́bi. Ẹ lẹ́ orí yìí ti dàrú. Wọ́n ń báyàn wàṣẹ́ ni, wọn kì í báyàn ṣe. Ká gbéṣẹ́ fún yín látàárọ̀, ẹsẹ̀ ń bọ̀. Ṣẹláwọ̀ eléyìí pákà ni wọ́n.
Ṣé láyé Ṣẹ̀fíù àbí lẹ́yìn Àyùbá?
Wọ́n ń báyàn kó ẹrù láti inú ilé kan sínú ilé kejì. Èmi ni mo ṣàtà wọn. Ṣé kó ọbọ ọmọ yín kẹrù ni ẹ bá kó fúnra yín?
Àná mi, kò le tó báyìí, kí ni tó àfà.
Kí lẹ̀ ń wo èèyàn mọ́?
Pẹ̀lú gbogbo wàhálà mi nínú ilé, àwọn èèyàn kan wá dé, wọ́n wá lé mi jáde nínú ilé ọkọ mi. Ah, hey, hey, kò ní lè rọgbọ rárá.
Ṣadé, kí ló ń ṣẹlẹ̀?
Àṣé pé gbogbo wàhálà tí mo ṣe lórí ọ̀rọ̀ àwọn ẹbí ẹ̀ látijọ́, wọ́n sì máa padà lé mi kúrò nílé yìí ni.
Ṣadé, ta ló fẹ́ lé ẹ kúrò nílé?
Ah, mo lálàá pé mo rí bàbá ọkọ mi lójú àlá ni, tó ní kí n kúrò nílé torí pé mi ò bímọ.
Omi daddy mi?
Bẹ́ẹ̀ ni.
Ṣé daddy mi ló fi ẹ́ fún mi ni? Ṣé wọ́n force mi fẹ́ ẹ ni? Ta lẹ ní ohun tó wà láyé tó máa ní pé kó kẹ́rù ẹ kúrò nínú ilé mi láì ṣe pé òun fúnra rẹ̀ ló fẹ́? Why tó ń ṣe báyìí náà? Kò sí anybody tó lè lé ẹ kúrò lọ́dọ̀ mi. Relax.
Ẹ̀rù ló ń bà mí o, ẹ̀rù ń bà mí o, torí mi lè ṣe tó ń sìn kan wá lé mi lọ, bó ni mo fẹ́ máa lọ?
Ṣadé, kò sí anybody tó lè lé ẹ. Midnight lawa, sleep.
Ọlọ́run jẹ́ n róorun sùn.
Nǹkan kan dédé wá síbi adé ní kíyàwó mi kẹrù jáde láì ṣe pé òun ló fẹ́ kí n tiẹ̀ ṣe tó bá wọ Ọlọ́run á fún wa lọ́mọ. Ṣé dandan ni? Lè jáde. The law.
Ẹ káàsán wa. Ẹ káàsán wa. Tómísìn, báwo ni? Bàbá mi lọ sọ́dọ̀ lọ́ọ̀yà Adébákin.
Okay.
Bá mi fún wọn ní fáìlì. Sọ pé mo ní kán go through ẹ̀. Mo fẹ́ travel. Tí n bá dé, a máa discuss.
Okay.
Okay, take care.
Yes,
ẹ ṣé. Mr. Banji. Ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo tún gbé yín wálé o. In fact, mo rí pé call yẹn ó urgent gan. Mo rò pé nǹkan tẹ́ fẹ́ sọ ó wà very very important.
Ah, ẹ̀yin ni mo fẹ́ bẹ̀ pé kí ẹ má bínú pé mo ṣe ń kọ́ yín yẹn, mo ti fẹ́ dàbẹ̀ ni pé mo ń disturb yín, ẹ má bínú. Nǹkan tí mo fẹ́ wá sọ lóòótọ́ lóòótọ́, ọ́fíìsì ni, àmọ́ bó ṣe mú mi lára tó, ìṣẹ̀lẹ̀ bí ò ní ṣẹlẹ̀ sí yín o, Ọlọ́run ò ní jẹ́ ká rí bí. Lọ́ọ̀yà, a fẹ́ ṣe will wa ni.
Ikú òtọ́jọ́, àrùn dá oṣù. Ó ṣeéṣe kó jẹ́ pé mi ni màá kọ́kọ́ kú. Eléyìí ò ṣe pé mò ń ṣépè fúnra mi. A ò mọjọ́ tí Ọlọ́run sọ wípé mo máa kú. Tí n bá kú lénìí, gbogbo nǹkan tí mo ní pátápátá, èmi àti ìyàwó mi jọ ní ni. Ṣé wàá rí gbogbo àwọn properties wa yẹn pátápátá, ẹ wí ilẹ̀ fún ìyàwó mi. Bó bá ṣe wù kó ṣe ṣe. Ní tòun tiẹ̀, kò síkú tó máa pa òun báyìí, kò síkú lójú ẹ̀. Àmọ́ wo Ọlọ́run, bó ṣe wù ú òun ló ṣe ń ṣọlá. Tó bá wá wo Ọlọ́run nínú àánú ẹ̀ tó ní kó dàgbà, tó ní kó fi mílẹ̀ lọ sáyé, ah, kí la fẹ́ ṣe? A lè bọ́ Ọlọ́run wíjọ. Gbogbo ogun wa tó wà nílẹ̀ náà, mo mọ bí màá ṣe ṣe. Tó bá wá jẹ́ pé àwa méjèèjì ó ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí lọ́jọ́ kan náà, torí a ti gbọ́, àwa méjèèjì náà àti fojú ara wa rí pé tọkọ-tìyàwó wọ́n ti jọ bọ́ọ̀lẹ̀ nú ọkọ̀ lọ́jọ́ kan náà, tọ́lọ́run dẹ̀ pè wọ́n sọ́dọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá wá já wa méjèèjì òun la kú lọ́jọ́ kan náà o, gbogbo nǹkan tá a bá ní.
Ẹ bá wa kó gbogbo properties wa pátápátá fún àwọn motherless home tó bá yẹ pé àwọn méjèèjì náà la fi ilé ayé lẹ́yìn ìgbà kan náà.
Are you sure?
Àwọn ọmọ tí ò lóbìí, tán níyà, tán ní bàbá tí wọ́n ń tọ́jú, òní kẹ́ bá wa kó ogun wa fún, ó tán.
Okay, no problem. The ball is in your court. Anyhow, tẹ́ bá ṣe fẹ́ ká ṣe, la ṣe máa ṣe. But like tí mo ti sọ fún yín náà tẹ́lẹ̀ pé mo fẹ́ travel lọ́la. Ó di Wednesday kí n tó dé. So tí n bá dé, gbogbo nǹkan tá a bá need tá a máa fi ṣe everything pátápátá, a máa ṣe tí n bá dé.
No problem. Gbogbo àwọn properties tí àwa náà ní, àmọ́ bí a ṣe máa kọ́ síta. Ìsára kò jẹ́ mi àbóhùn ẹnìkan á mú fún yín tó bá di Monday. Àjẹkẹ́ rest dáadáa tẹ́ bá dé.
Okay sir, ẹ ṣé gan ni.
Ẹ ò mọ bí kinní tá à ń sọ yìí ṣe le tó ni o.
In fact, ẹ wo, èmi gan mọ̀ pé kìíní ọ̀rọ̀ yẹn ó ń gbé yín bí kẹsọ́ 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 bẹ́ẹ̀ ṣe pè mí yẹn ni.
I explain fún yín later.
Ẹ ṣé gan lọ́yà.
Okay, thank you so much.
Ó dà o.
Ẹ ṣé gan.
You're welcome, ma.
Yeah.
Ẹ má gbé mi ṣubú.
Mi ò bú ọkàn ìwọ kan ni ìgbà tó mọ máṣíìnì gùn ságbà.
Owó mi ò mọ̀ gún mo gbé ní débi báyìí.
Ó mọ̀ gùn rárá.
Ó wà lára yẹn bá fi lẹ́jọ́.
Màṣíìnì òwe máa ṣe pípípípí, mo lè gùn jù ẹ lọ pípípípípí.
Ta nìyẹn?
Ṣílẹ̀kùn.
Ta nìyẹn?
Bàbá bá jí.
Ẹ káàbọ̀ sà.
Ṣe ìwọ ò tí tó dá fọ́ìsì mi látọjọ́ yìí?
Má bínú sà.
Kí n má bínú sà, àbí? Ọ̀gá ẹ̀kọ́.
Dádì àbí mọ́mí sà?
Dádì.
Dádì, wọ́n ti jáde sà.
Mọ́mì.
Wọ́n wà lókè sà.
Oh, Ṣadé lẹ́ ń pè ní mọ́mì. Àbí? Ṣadé.
Ẹ káàárọ̀ daddy.
So ìwọ ni wọ́n ń pè ní mọ́mì. Àbí? O gbọ́ fọ́ìsì mi, ah, o tún káwọ́ lórí arẹ́ẹ̀nì.
Ohun inú ọmọ gbọ́ tí mo fi wá sí ìta.
Very good. Ojú ọmọ iṣẹ́ ni màá ṣe disgrace ẹ, wàá bọ́ọ̀lù ẹ̀kọ́ wa bá mi bí.
Ah.
Ọ̀fẹ́ kí fẹ́ kí fẹ́ dàkọ́ yìí.
No sir. No sir. Mo ti ń bọ̀ sir.
Orí ṣé mo rí mi? Máa wò mí o, ṣé o rí mi? Ṣadé, Ṣadé, ó wà lẹ́yà òyà, ó wà lọ́fà òfà, ó wà ní fọnáfọṣù, ó fọná òrí sùmọ́délé. Jọ kí ni ìwúrí ẹlẹ́wọ̀n ẹ̀ tó ń sọ àgùsọ́wọ́? Ṣó fẹ́ wo táìmù tó ń sùn lánàá ni? Ẹ I'm here to warn you. Mo wá bí láti wá wọ̀nà ẹni. Mo wọ̀nà ẹ o, ok? Ẹ jọ wá, ẹ jọ wọ́n ní tí mo pè yẹn, ìtumọ̀ wo ló ní sí ẹ?
Ẹni kì í káwọn sórí eré ọba yín sọ̀rọ̀.
Orígbó gọ̀ kì í káwọ́ sí rain. Rain tó ń káwọ́ sí yẹn gangan, kí ni iyì tó wà ń bẹ̀? Ògùn mọ́ sẹ́yìn, ògbóyún sínú, ó kàn wà just like that. Ọmọ mi tó kọrù lé báyìí, jọ ṣé tọmọ yẹn bá kú tàbí kó jogún ẹ̀? I gave you 2 weeks. I give you just 2 weeks. Tí mi ò bá rí oyún nínú ẹ̀, kó máa bẹ́ tọ́ báyìí, kó máa jẹ obì káyà máa rìn ẹ̀, máa lé ẹ kónú lé òde ní mú pé ní kò mẹ́. Understood? Parẹ́ kò parẹ́ wájú mi. Ẹ wá wá wá. Ẹ ló jẹ́ lé.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa ní tó pọ̀ gan-an nínú freezer. Ẹ nígbà tí o sọ tó bá bẹ jẹ́ kó sì dànù. Wọ́n máa ló ń jẹ. Wọ́n ló ń jẹ lé. Ẹni ló ń jẹ.
Oh. Hello there. Ṣadé.
Mo lò rìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mi ò fẹ́ understand ìrìn tó ń rìn mọ́. Mo dẹ̀ need explanation torí kò yé mi mọ́.
Kò yé mi. As in, nǹkan tó ń ṣèwọ náà kò really yé mi. Because mi ò mọ reason tí mo máa fi sàn kọ́kọ́ fún ẹ tó ò dé ní fẹ́ correct ara ẹ. I am your husband. This is my house. Tí n bá dé, the best thing fún ẹni pé kó welcome mi náà. Ibo ni mo ti bọ̀? Kí ló ṣẹlẹ̀ lọ́nà? Hold me, then you talk. Tó bá ní anything láti complain pa mi, then you free láti sọ. But kì í ṣe pé kò kàn dé sí, kò kàn bẹ̀rẹ̀ sí ní pariwo lé mi, kó máa kàn sọ anything tí ò tiẹ̀ really make sense sí ọkọ èèyàn. Gbogbo nǹkan tí mò ń ṣe, ṣé bí torí tiẹ̀ náà ni? All for you. Ha! Mo wà níbi iṣẹ́ bẹ́ẹ̀ ń sìn. Ìròyìn ayọ̀ kan ṣẹlẹ̀ tí mo tiẹ̀ ń wò pé bí Akin wá sọ fún ẹ. Gbogbo ṣe fẹ́ bàjẹ́ mọ́ mi lára. Ah! Ah! Gbogbo àwọn tó wà ń bẹ̀ bínú mi ṣe dùn tó mo dẹ̀ kó wọn kúrò ń bẹ̀ ń sìn mi kó wọn lọ sí club. From club to house.
Èmi náà mo rí, mo ti rí i pé club ló ti ń bọ̀ lóòótọ́. Ó ti di pé àwọn èèyàn ti ń ọ̀gẹ̀ gbogbo shirt ẹ̀ tí lipstick stain ti wà nínú shirt ẹ̀.
Ìṣòro náà. Ah! Báwo ni mo ṣe máa mọ̀ pé irú nǹkan báyìí wà nínú aṣọ mi tí mi ti nínú kí n tó wọlé? Ó láti jẹ́ pé ẹ girlfriend Kúnlé ní ibú mọ̀rẹ́ mi Kúnlé. Bí mo ṣe kó wọn lọ sí club yẹn right, ìròyìn ayọ̀ ńlá ni o. Kò yẹ Kúnlé Dàpọ̀ Yẹmí, àwa mẹ́rẹ̀ẹ̀rin yẹn la wà ní club, right? Ẹ lady yẹn nìkan ló wà bẹ́ẹ̀ yẹn, girlfriend Kúnlé, òun ló kiss mi ń bì níbi bí ó ti tán.
Níwọ̀ Bánjí tí mo mọ̀, ṣé o lè gbà kí ọ̀rẹ́ ẹ̀ kó hug mi?
Ìgbà torí ẹ̀ ò burú, ṣó ya wèrè ni?
Really? I'm not disappointed.
As in, Ṣadé, what is going on? Ṣadé! Ah no, nǹkan mi ti ṣẹlẹ̀. Nǹkan mi ti ṣẹlẹ̀.
Bánjí, ṣé Bánjí ti ń kóbìnrin ni? Ah, oríṣiríṣi ara ló kàn ń dá lẹ́nu ọjọ́ mẹ́ta ìṣá. Ó dáa, kò sí wàhálà, kò sí wàhálà.
So bọ̀dá mi, bó ṣe jẹ́ nìyẹn.
Mo ti sọ fún mi kó má worry now. I'm gonna work on it.
Alright, sir.
Ǹdẹ̀ the promise pé màá tún fi lọ daddy náà and anything tí yóò bá ń ṣe ní ayé yìí, o gbọ́dọ̀ fi prayer sí. With prayer, everything is gonna fall in place.
Okay, sir. Alright, sir.
Má worry, eh?
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ nìyẹn náà, ẹ jọ̀ọ́, ẹ bá mi act fast lé lórí because mi ò lẹ́ anybody mọ́ báyìí, ẹ̀yin nìkan ni mo trust báyìí lórí kíní yẹn. Ṣé ti gbọ́? So ẹ jọ̀ọ́ sir, bọ̀dá mi.
Mo sọ fún ẹ kó má worry. Alright, I'm gonna work on it.
Alright, sir.
Alright, no wahala. Àwọn arí ọ later. Alright. Ah, Ṣadé, báwo ni?
Gbẹ̀ngà, ṣé wàá pa?
Ah, má tó jọ mẹ́ta.
Ọjọ́ mẹ́ta.
Ṣé wà okay?
I'm fine.
Pípé kàlẹ́ ẹ rí mi.
Ìwọ ni mo wá rí.
Ṣé kò sí?
Ẹjọ́ ọ̀rẹ́ ẹ̀ ni mo wá fi sùn ẹ̀. Torí ọ̀rẹ́ ẹ̀ ti ń sún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tó bá lọ bí iṣẹ́ ń sìn, ó máa pẹ́ délé ni bí kò wọlé lóru. Mi ì mọ irú iṣẹ́ tí yàn ṣe láti àárọ̀ tí yàn máa wọlé lóru. Tó bá tún wá wọlé nìyẹn, ó máa rí powder stain ní orí shirt ẹ̀ àbí lipstick stain. Tó bá dẹ̀ bí kò ní ní explanation kankan fún ẹ. A kàn ní iṣẹ́ lòun náà ti ń bọ̀. Mo dẹ̀ mọ̀ pé àwọn mẹ́ẹ̀ẹ́ta àjọ bẹ̀rẹ̀ ni. Mo ṣe rò pé ìwọ ló tún bá mi mọ̀ dáadáa. Kó bá mi pé kó bá mi bá sọ̀rọ̀ torí ó ti fẹ́ máa sún mi. Gbénga.
Ṣadé, má bínú jàre. Mo mọ̀ ọ̀rẹ́ mi. Mo ò lè sọ fún ẹ pé ó ń ṣe, mo dẹ̀ lè ní kò ṣe. Bí bá sọ fún ẹ pé ó ń ṣe, ó mà dàbí pé mò ń bá ẹnu jẹ́ ni. But lórí nǹkan tó sọ yìí, màá confirm, màá dẹ̀ verify, màá get back sí ẹ.
Ah, kò tiẹ̀ need. Èmi ò need kó bá mi verify mọ́. Nǹkan tẹ́mi fẹ́ mú, mo ti mú bẹ́ẹ̀. O ṣé, mo dúpẹ́. Má worry, bá ṣe bother láti verify. Ọ̀rọ̀ tó sọ yẹn, ó ti tán.
No, mo kàn sọ fún ẹ náà, ó mọ̀ pé mo ò tún lè mà.
Ẹ̀lọ́ ẹ̀ mú bọ̀ ẹ̀. Ok. Mi ò fẹ́ jáde lélẹ̀ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣó ti yẹ ẹsìn pẹ̀lú ilé ètò rẹ̀ sọ yín sìn? Ṣó important kan bẹ́ẹ̀ náà ni? Ah, ok, hotel wo ni? Ah, ibo ni Paramount Hotel tún wà o? Paramount, oh yeah, ẹ̀ mo ti mọ̀ bẹ́ẹ̀, mo ti mọ̀ bẹ́ẹ̀, mo ti mọ̀ bẹ́ẹ̀, mo ti mọ̀ bẹ́ẹ̀. Ok. Ṣadé, I'm sorry. Mo fẹ́ wá wú ẹ lókè náà tẹ́lẹ̀ ni. Mo ní láti jáde sí.
Ah, kódà You said you were not going out today.
Lóòótọ́ ni àjọ àgbẹ̀ pé mi ò ní jáde lẹ́ni, but ọ̀nà fún ọ̀nà ọ̀run, ọ̀rọ̀ ṣẹ́ là ń sọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀sìn, so mo ní láti jáde.
Okay.
Má bínú, mi ní pẹ́ náà, ìgbà mélòó ni màá lò mẹ́? Mo sọ pé mi ní pẹ́. Yeah. Sorry, kí lè tètè padà náà ni, please.
Okay.
I'll be back soon.
Okay.
Ìmọ̀ kó tó dé tó sì ń pẹ́ báyìí o. Àwọn náà ló dé.
A ti ń dúró dè yín látàárọ̀ sá.
Ẹ ṣe mọ̀ pé ó yà mí lẹ́nu bẹ́ẹ̀ ṣe pè mí yẹn náà, ó dẹ̀ mo ah, weekend ní náà, mi ò dẹ̀ expect pé nǹkan bẹ́ẹ̀ yẹn lè wáyé, and mi ò dẹ̀ ti get Paramount Hotel yẹn dáadáa gan, ọ̀tọ̀ níbi tí mo fọkàn sí.
It's okay. The thing is, Oga wà around hotel nsìn, so nǹkan fẹ́ kẹ́ rí wọn, so you guys will just settle it once.
Oh my jeez, ẹ tún ti ń fẹ́ dorí ọ̀rọ̀ irú bá kan o.
Ẹ lóòótọ́ ni sà, but nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé afẹ́kọ́mọ̀ yìí pé yín gangan là ń sọ̀rọ̀ nípa ẹni, kò sí nǹkan mìíràn rárá sà.
Gbogbo ẹ ti wà okay?
Ó ti wà settled, tá ti yanjú everything.
Trust us.
All settled?
Very well, sir.
Are you sure?
Very well.
Lara, Lara.
Kò sí wàhálà sà.
Gbogbo ẹ ti wà okay?
Ẹnu rẹ mi.
All settled.
Mo máa rí obìnrin méjì tún sọ̀m lọ́kọ mi tún fẹ́ ṣe é. Wọ́n ọ̀gì wọn báyìí bí mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí ni.
Mo appreciate ẹ gan, seriously, okay?
All right, sir.
And you, Bola.
You're welcome.
Bola, thank you. Tí bá kúrò mbẹ́ yẹn sí, mo yìí máa padà pè ẹ́, o get ẹ sí.
No problem.
Oh, thank you.
Ó dà, ó dà, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Èmi láyé mi.
Okay, later.
I will see you later.
Okay, dear. Yeah.
Ó dà, já lọ.
Oh, mi ni.
Ọ̀rọ̀ Bánjí ti wá sú mi pátápátá. Bánjí ti wá yọ awọ́ pátápátá. Oríṣiríṣi obìnrin báyìí ni Bánjí ń kó kiri. Kò fi mí lọ́kàn balẹ̀ mọ́. Inú mi gan ọ̀dùnnú lé mọ́.
Ok. Ẹ ṣé torí ẹ ló ṣe wá fẹ́ fìrònú para ẹ̀? Tó bá para ẹ̀ lénìí, oríṣiríṣi ọkùnrin ló máa gba orí sàárè ẹ̀ kọjá. Wo, tó bá jẹ́ pé èmi nìwọ ni ọkùnrin kan fún ìpọ́n nǹkan lè ṣe mí anyhow, mo máa bẹ̀rẹ̀ sí ní máa jáde kiri bó ṣe wù mí ni. Tó bá gba ọ̀tún yọ, máa gba òsì yọ. Tó bá ń bọ̀ lọ́ọ̀kan, èmi máa padà sẹ́yìn. Kí ni? Mo máa jayé orí mi gidi gan. Ah, èmi ò lè para mi torí ọkùnrin kankan o. Ó ń jayé tiẹ̀ gbọ́ngàn ní láti jayé orí tiẹ̀ ni. Wo, tó bá jẹ́ pé mi nìwọ ni, láti wákàtí ìlọ máa bẹ̀rẹ̀ sí ní máa jayé kiri ni. Èmi ò rí sí gbogbo bóyá ń káwọ́ sára tó ń ṣe gbọ́gbọ́. Kí ló ń ṣe ẹ́? Fine girl ní ẹ, kó bọ́ síta kó jayé orí ẹ bó ṣe wù ẹ́. But kíní kan wà ní, make sure pé o sọ débi tó ti ń ṣe ìranù yẹn, kó mú gángan, torí tó bá máa sọ̀rọ̀ kó má bàa bọ́ ọmọ ẹ lọ́wọ́ pé irọ́ ló pa mọ́ òun. Kó mú báyìí kí gbogbo èèyàn rí i pé nǹkan tó ṣe gangan nìyẹn. Ló wá ń kárí bọnú fún kíni.
Ó ga ọ, àfi bíi pé kò ń ṣe Bánjí mọ́ tó nífẹ̀ẹ́ mi tí mo nífẹ̀ẹ́ ló wá yàwọ́ tó yìí. Ó dáa, màá gbìyànjú tèmi torí gbogbo ẹ̀sẹ̀ ti sú mi. Mi ì ní fọkànbalẹ̀ kankan kankan nínú ilé mọ́.
Bánjí náà.
Lọ́kọ tó nífẹ̀ẹ́ mi tí mo nífẹ̀ẹ́. Ah.
Ta ni máa tó drop ẹ?
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ ẹ̀ ló wá drop ẹ, kí lè jọ sọ nínú mọ́tò?
Ṣé mi àti ọ̀rẹ́ mi ọkùnrin rẹ̀ jọ wà nínú mọ́tò kájọ máa sọ̀rọ̀ ni?
Wà tọ̀rẹ́ lè jọ sọ̀rọ̀ nínú mọ́tò over one hour, tẹ̀tí tó wà nínú mọ́tò ẹ̀ tẹ́jọ́ sọ̀rọ̀.
I'm for hypertension.
Hypertension wo ni mo fẹ́ fi para gbà bí kan ṣe ẹ ni? Ó wà nínú mọ́tò ń bẹ̀ yẹn. Ìwọ àtọkùnrin kan jọ ń sọ̀rọ̀. Ó tiẹ̀ ní respect fún mi rárá pé iwájú ilé ọkọ ẹ ló wà. Láti bí 1 hour tẹ̀tí jọ sọ̀rọ̀ ń bẹ̀ yà bí Ṣadé.
À ń sọ̀rọ̀ ní ṣá.
Ọ̀rọ̀ wèrè wo lẹjọ́ sọ? Ọ̀rọ̀ wo lẹjọ́ sọ tí ọkùnrin hàn gẹ̀ nínú mọ́tò?
Ṣé ọ̀rẹ́ mi ọkùnrin ò lè hug mi ni?
Ẹ̀ẹ́n, kí lajúlẹ̀ dìgbà tó máa kíìsì àbí? Ìgbà tí mo fi wò yín lókè tí máa fi sọ̀kalẹ̀, kí ni mo mọ̀ tẹ́tí jọ ṣe?
Àjọ ṣe nǹkan kan.
Àbọ́kùnrin tó bá hàn gẹ, tó bá ti lérò mi lọ́kàn tẹ́lẹ̀ tí ò tí mọ bó ṣe máa sọ, ṣọ́wọ́ ẹ̀ ò ní gbà nǹkan.
Ó fi ilẹ̀ pọ̀wọ́ ẹ̀ gbà nǹkan. Tọ́wọ́ ẹ̀ bá wá gbà nǹkan kan. Ẹ ṣé rò mí ò ní wọnú ọkàn ẹ̀? Ṣadé, Ṣadé, tí n bá ṣetán pẹ̀lú ẹ̀, ò ní understand rẹ̀ rárá. Èmi ni mo sọ fún ẹ bẹ́ẹ̀. Pẹ̀lú rí òṣèré rádaràda wèrè tó fẹ́ tó rò kó fẹ́ máa rìn yẹn, wàá rí nǹkan tí màá fojú ẹ̀. Èmi ni mo wá. Ṣadé, Ṣadé. Ìṣùgbèlékè ń ṣọmọdé.
Ó ló tún dàbà.
Bánjí, mo ti ń wọ ẹnu ilé káàkiri. Mo fẹ́ lọ kí àǹtí mi.
Àǹtí ẹ̀, kí ló ṣe wọ́n?
Mo kàn fẹ́ lọ kí wọ́n ti tó mẹ́ta tí mo rí wọn ni.
Áò, kò sí wàhálà, ó ti yé mi.
Ṣé mi lè lọ kí wọn ni?
Ó ṣe lè lọ́kàǹtì ẹ̀, ó lè lọ́kàǹtì ẹ̀, ebi mi náà láàbúrò.
Anyway, mi ò ní pẹ́, màá máa rí ẹ later.
Sí Paul ẹ̀.
Àbí Ṣadé kọ́ ni? Kí ló fa òbúra dáadáa yìí? Ó dé láàárọ̀ àná, sọ pé ó lọ kí ẹ̀gbọ́n ẹ̀. Ó lọ sí ó ló fẹ́ lọ kí sista ẹ̀.
Títí rúùmù ni mo fi fóònù yẹn lẹ̀ sí. Ọbẹ̀ ìyẹ̀wò ọbẹ̀ ọ̀gẹ́.
Ẹ káàsán o, ẹ káàsán, àná mi, ẹ káàsán.
Dẹ́rìn jẹ́ kí n pẹ́.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ rọra mà, ẹ káàsán mà. Ìyàwó mi ńkọ́?
Ìyàwó ẹ̀, èmi ò rí ìyàwó ẹ̀ o. Èmi wá kí àwọn ọ̀rẹ́ mi lérí àmì Ìbàdàn, mo ní kí n dọ́dọ̀ yín kí n bá yín ṣe weekend.
Nìkẹ́ni. Ìyẹn Fọláṣadé tó jáde kúrò nílé láàárọ̀ tó sọ pé òun lọ sí ọ̀dọ̀ ẹ̀.
Mi ì rí ìyàwó ẹ̀ o.
Ṣadé tèmi pè tó sọ wípé mò ń bá sọ̀rọ̀ lórí fóònù, ó sọ pé òun ti wọlé sọ́dọ̀ yín sìn. Ipe yìí lẹ wá sílẹ̀kùn fóònù. Ẹ ò rí Ṣadé.
Mo ò fojú mi kàn àti 7 o'clock lèmi ti kúrò nílé.
A ní mo pè ó sọ pé òun wà lọ́dọ̀ yín.
A ní kò sí lọ́dọ̀ mi àbí àwọn ọmọdé kan aláìdákẹ́ pè mí kẹ̀. Àti 7 o'clock mo ti kó táwọn ọmọ tó lọ sí mo ti kúrò nílé. Tí wọ́n máa gbà á kẹ̀.
Kò sí lọ́dọ̀ yín.
Àní kò sí lọ́dọ̀ mi rí.
Ṣadé ò sí lọ́dọ̀ yín.
Try nọ́mbà ẹ̀. Nọ́mbà ẹ̀ ò máa lọ.
Ẹ wo sista, a lot of things ló ti ń ṣẹlẹ̀ nínú ilé yìí láàárín èmi àti Ṣadé láti bí ọ̀sẹ̀ bíi 2. Ara ẹ̀ ló ṣẹlẹ̀ yìí, ojú yín lélẹ́yìí ṣe. Kí ìyàwó mi kúrò nínú ilé kó sọ pé òun lọ sí ọ̀dọ̀ sista òun, ọ̀dọ̀ àǹtí òun, tí ò dẹ̀ ṣe wípé mi ò mọ àwọn ẹbí ẹ̀. Ẹ̀yin ló sọ wípé òun lọ sọ́dọ̀ ẹ̀, ẹ̀yin lẹ tún wà nínú ilé ọ̀dọ̀ mi yín sìn. Ibo ni Ṣadé fẹ́ wà? Ibo ni Ṣadé fẹ́ wà? Kò sí wàhálà. Ṣe bẹ́ẹ̀ yín wá lo weekend lọ́dọ̀ tiwa ni?
Ẹ̀ ń fa lókè, ẹ ṣáà ní sùúrù.
Ẹ má worry sista, ẹ̀yin ẹ jókòó. Ẹ jẹ́ kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe lórí fóònù ìtọ́ màá báyìí.
Ìgbà tó ti sí àná kí ló máa jókòó sí?
No, no, ẹ wọ̀ yẹ kó jókòó. Mo ń bọ̀ sí.
Ok. Ọ́fíìsì kí a dẹ̀ pé nọ́mbà ẹ̀ kò lọ.
Hello.
Ṣadé, báwo?
A dúpẹ́ fọlọ́run. Báwo ni wọ́n náà?
Wọ́n ok, wọ́n kọ́.
Mo wá.
Ọ̀dọ̀ sista tó lọ ńkọ́?
Ẹ mo máa dúpẹ́ fọlọ́run pé mo lọ síbẹ̀ léni. Wọ́n sick tó jẹ́ pé Ọlọ́run ló ní kí n lọ léni. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan tá à ń sọ ẹ̀kọ́ la bá máa sọ. Ká ṣáà máa dúpẹ́ fọlọ́run.
Ọlọ́run náà ni, àdúrà náà ni. Torí táwọn ẹbí bá wà téèyàn bá dá sí wọn, ẹjọ́ èèyàn náà máa ro káàkiri. Ó tiẹ̀ dá bó ṣe dá sí wọn yẹn. Pẹ̀lẹ́, okòrin. Thank God, kò sí wàhálà.
Ṣé wàá okay?
Ẹ sista dà? Sista dà?
Ṣadé.
Ẹ káàsán.
Ṣadé, wo ló lọ? Ibo ló gbà lọ nínú ilé ni mo sọ fún ẹ. Orí mi láàárọ̀ yìí, ó sọ pé òun lọ sí ọ̀dọ̀ sísá àbí ọ̀dọ̀ àǹtí àbí kí ló korókó ẹ̀. Ó kúrò nínú ilé, ṣé bọ́dọ̀ tó lọ lójú yìí?
Ẹ nígbà náà ńkọ́?
Ẹ wá, wọn lára yín ò yá o.
Àlàáfíà lèmi wà o.
Ibi ló ti sọ wípé ara yín ò yá. Ó possible kẹ́ ẹ má gbọ́ nítorí inú ibẹ̀ yẹn lẹ́wà. Ibi ló ti sọ fún mi sìn. Àbí ìrìn òṣì tó ń rìn yẹn, wàá rí nǹkan tí màá fojú ẹ̀ rí. Ibo ló lọ ni mo bí ẹ lèrè.
Nígbà náà ńkọ́? Mo sọ fún ẹ pé mo lọ rí àǹtí mi nìyẹn. Mi ò dẹ̀ wá rí mọ́ nìyẹn. O ti confirm pé mi ò lọ. Kí ló wá fẹ́ ṣe? Torí rànjú wọn, rànjú wọn.
Irú jẹ́ òun ló wá bẹ̀rẹ̀ gbòòrànù yìí báyìí? Ọ̀rọ̀ tó ń dùn lẹ́nu ẹ̀.
Nígbà tí wọ́n ń jáde tó ń rìnrìn òṣì káàkiri àdúgbò tó ń kó gba obìnrin tó wà bẹ́ẹ̀, ṣé mo sọ̀rọ̀? Ṣé mo sọ̀rọ̀? Ó jẹ́ má fún ẹ ní hypertension.
Àná mi, ṣáà má bínú. Ìwọ ni máa bẹ̀ o, má bínú, wò wó láyé sẹ́mi kó fi ìyá àwọn nǹkan tó ṣe jọ, má bínú ọkọ, má bínú àná mi. Ìwà tó bẹ̀rẹ̀ gbogbo pálapàla ara nìyẹn o.
Ẹ̀dá.
Banji.
Ó ti kọjá bí mo ṣe. Seriously, mi ò lè bá Ṣadé sọ̀rọ̀. Ṣadé ti di ọkọ sí mi lọ́rùn. Ó máa dúró tì mí tán mẹ́rin pé fẹ́ lò mí báyìí ni. Wọ́n á níyẹn Ṣadé tèmi fẹ́ tí kò sí wàhálà. Tẹ̀rín tó yàyà la fi jọ ń ṣe. Kò trust mi láti bí ìsàn yẹn. Kò sí nǹkan tí mo ṣe tí Ṣadé gbàgbọ́. Tí n bá jí, tí n bá sọ pé good morning, Ṣadé ò ní dá mi lóhùn. Ó máa ṣí curtain wò báyìí kó tó di pé ó dá mi lóhùn níbi tó wọ̀ sí mi nìyẹn. Mo ti wá wò pé kí ló lè máa ṣẹlẹ̀. Ọjọ́ kan wá tí mo lálàá tí mo rí nǹkan kan. Mo ṣàrò oríṣiríṣi kan lójú àlá yẹn tí ò fẹ́ yà mí lẹ́nu bẹ́ẹ̀ ni pé lèmi dàrú látọwọ́ Ṣadé. Mo ṣàtàjì kí n sọ̀rọ̀ yẹn fún ìjà ló tún gbé kò mí. Ó ní mo fi wá wò pé ah, mo ti ní problem. Ó dàbí pé àwọn kan ló fẹ́ lo Ṣadé láti bà ayé mi jẹ́ àbí láti jẹ́ kí n ṣiṣẹ́. Ìgbà tó fẹ́ ṣe gegele lórí gegele, ó mọ tí Ṣadé bẹ̀rẹ̀ sí ní ṣe, ṣe ló bẹ̀rẹ̀ sí ní yàlè.
Ìyẹn Ṣadé náà.
Ìrìnkúrìn ló bẹ̀rẹ̀ sí ní rìn báyìí. Ọ̀nà wo ni Ṣadé máa fi rìnrìnkúrìn tí máa kí mọ́lẹ̀ tí máa nà tí mi ò ní pa? Ṣe bí nǹkan tó fẹ́ ṣe nìyẹn? Èmi ni mi ò mọ pásítọ̀, mi ò máa fá, mi ì wọ́n lé babaláwo. Toró ti kọjá pé kéèyàn péèyàn jókòó bá sọ̀rọ̀, àdúrà gangan ni àbó ògùn mi ì dẹ̀ ní kankan. Àbó rí páyé mi ti bàjẹ́ báyìí.
So pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mo bá Ṣadé sọ, kò tí ì change náà.
Mo ṣe mistake ni. Ọ̀rọ̀ tí mo á bá ẹ sọ tí mo fẹ́ jọ́ ẹ̀sùn ẹ̀yẹn, ìwọ kọ́ ló yẹ kí n wá. Àwọn tó lè bí ẹ lọ́mọ mo ti sọ fún wọn, kò gbọ́rọ̀ lẹ́nu wọn. Kò yẹ, mo kàn waste gbogbo time tí mo fi rojọ́ fún ẹ ní. Kò gbọ́.
Ọ̀rọ̀ Ṣadé jọ mí lójú o. Anyway, kọ́rọ̀ bá ti rí báyìí, ó máa dá kéèyàn go spiritual because àmọ́ ibi tó gún ti wá. Ó dẹ̀ níbi tí mo lè mú ẹ lọ o. Pàápàá ó ní nǹkan tí mo lè fún ẹ láti mú lọlé kó bá mind, because mo lè lajúlẹ̀ kọ́rẹ́ mi wà nínú difficult situation báyìí kí má lè wá nǹkan ṣe sí i. Nígbà ṣe nǹkan kan sí kí wà láǹṣọ rẹ fún. Ọ̀rọ̀ Ṣadé jọ mí lójú.
Mo ti sú mi. Anything tó bá tiẹ̀ lè jẹ́ kí lèmi tó, I'm ready to do it, please. Anything tó bá mọ̀.
Kó tó lọlé.
Ah, ó ti sú mi o, Ọlọ́run.
Kí ló mú ẹ tó ti sùn?
Kí ló ṣe ẹ́ tó ń béèrè béèrè lọ́wọ́ mi? Ojú mi ni wọ́n máa fi sùn tó bá fẹ́ sùn.
Níwọ̀ tó láìkọ̀ ọ̀run. Jọ jẹ́ kí n tún bẹ́ẹ̀dì tẹ́.
Kí ló ṣe ẹ́ tó ń bára dáradára kiri? Ah, ẹni gbogbo ibi tí mo ti tẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìgbà tí wọ́n wọlé ṣé wọ́n rí pé bẹ́ẹ̀dì rough ni?
Ìwọ tẹ́ bẹ́ẹ̀dì. Ah, anyway, space mi ni, tó bá wù mí mo lè tún tẹ́.
Space wo ló gbé wá láti ilé yín?
Nínú ilé yìí.
Wọ́n bí gbogbo rẹ̀ dàda tó ń bá káàkiri láti bí ọ̀sẹ̀ bíi 2, má gbé wọ bí o. Ṣọ́ọ̀kì mo mọ̀ tó mọ̀ nǹkan tó ń ṣe. Ohun tó ń ṣe ń sìn ni wípé nǹkan tí n bá ṣe mi ò mọ̀ ṣe, kò sí nǹkan kan tí mo lè dá ṣe nínú ilé yìí. Mo tún tẹ́ bẹ́ẹ̀dì fún ẹ gẹ́gẹ́ bí ọkọ tí mo jẹ́ lórí ẹ pẹ̀lú òṣì tó ń ṣe mi ò wo bẹ̀. O tún fẹ́ tún tẹ́ àbí?
Mr. Banji, kí ló mú yín tára ń kan yín? Ah, ẹ má bínú, mo dà mo fẹ́ sùn.
Tó bá bí ẹ̀dá fọwọ́ kàn.
Kí n tún má mú pílò náà.
O ò lè gbé pílò, o ò lè gbé pílò.
Ṣé kò sí nǹkan mi nínú ẹ̀ ṣá?
Ó wà bẹ́ẹ̀, má mú pílò. Tó o bá wọlé tẹ́lẹ̀ o kì í wo gbogbo ilé o máa sùn ni, ibi wọ̀ ni.
Banji, are you okay?
I'm all right. Yeah, ma wọ́n wá ká wá ká.
Mo sọ náà, mo ti wò pé ìwọ nice, ìwọ tó ò nice rárá. Tẹ́kọ̀tà bí ọ̀sẹ̀ mélòó báyìí sí o tún ń tọpinpin mi. Nǹkan tó yẹ kó kọjú bó tún kọjú bọ̀. Wọ́n sọ bẹ́ẹ̀ náà. Mo dẹ̀ bá bẹ́ẹ̀, ìwọ fẹ́ pa èmi. Ó lè rí mi pa. Banji, ó lè rí mi pa, àṣírí ẹ ti tú.
Báwo ni wọ́n ṣe mọ̀ pé nǹkan kan wà lábẹ́ pílò tó fi ń dààmú, tó fi ń ká tó fi ń káṣọ káàkiri?
Ṣé mi ò ní mọrú ẹ ni?
Àìtètè mólè, olè ẹ fẹ́ mú lóko. Wọ́ o tí màá fojú ẹ̀ rí, o tí màá fojú ẹ̀ rí, agbára ẹ̀ ò ní ká.
Kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi.
Èmèrè ni àbí? Tí o ò bá jẹ́ èmèrè, báwo ni wọ́n ṣe mọ̀ kémi fi nǹkan sábẹ́ pílò?
Kò sọ mi sórí, èmi ò tiẹ̀ sùn ní bedroom mọ́ láti wákàtí yìí lọ, mo yọ̀ǹda fún ẹ.
Èmi gan ti mọ̀ ẹ́, èmi gan ti mọ̀ ẹ́, a ti mọ̀ yín àbí?
Mò ń kún ẹ, mò ń kún ẹ.
Kò sí wàhálà. Ó kúrò nínú eléyìí ni wàá bọ́ sínú mi.
Àbá súnmọ̀.
Lẹ́mi àti ẹ.
Bẹ́ẹ̀ni.
Máa bọ́ sínú mi.
Mo ní màá tún mọ̀.
Àbí?
Tún ṣe màá tún mọ̀.
Àṣírí ẹ ti tú.
Èmi ò sún bẹ́ẹ̀dì mọ́ látẹ̀ni lọ.
Má sùn bẹ̀ mọ́.
Má sùn bẹ̀ fúnra rẹ̀.
Má sùn bẹ̀ mọ́.
Tún máa gbé bọ̀, I dey wait for you ló ń jẹ́ bẹ́ẹ̀.
Tó bá yẹ wàá kẹ́rù ẹ̀ wàá jáde.
Èmi. Níwọ, I dey come ní ọ̀rọ̀ ẹ. Mi ò lọ sí anywhere. Àjọ máa kú ní àjọ máa tá tán ni.
Kò sí wàhálà, kájọ máa wò. Wàá rí kékeré ní gbogbo eléyìí o.
Ọ̀dẹ́ èṣí kò lè wọlé, ó rí mi mú. Mi ò lọ bí kankan.
Mo wù ẹ́. Ṣadé, mo wù ẹ́. Kò sí wàhálà.
Fẹ́ pa mí, ò lè rí mi pa.
Mò ń ṣú ẹ. Mò ń ṣú ẹ. Báwo ló ṣe mọ lóòótọ́ tí ò bá jẹ́ mi? Kò sí nígbà tí mo fẹ́ fi sábẹ́ bẹ́ẹ̀ lọ.
Daddy, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ Bánjí. Ẹ bá mi bẹ̀ pé kó tú okùn lọ́rùn mi, kó má pa mí, kó fi mí lẹ̀ sáwọn òbí mi kó lè jèrè mi. Ẹni kó fi mí lọ́rùn sílẹ̀. Mo dẹ̀ mọ nǹkan tó ń ṣe o. Nítorí pé mi àti ẹ̀rọ sọ̀rọ̀ lọ́ọ̀yà. A sọ fún lọ́ọ̀yà pé ẹni tó bá kọ́ kú láàrin èmi àti ẹ̀ pé kó gba gbogbo ogún. Torí ogún ni Bánjí ṣe fẹ́ pa mí, má pa mí, fi mí sílẹ̀.
Mo ń pọ́n ẹ lẹ́nìí, mo ń pọ́n ẹ lẹ́nìí, mo ṣe mú ẹ dá nígbà tí mò ń lọ sọ́dọ̀ lọ́ọ̀yà. Wá jọ, ta ló lógún? Ta ló ní gbogbo nǹkan tó wà níbí? Ó wá sọ fún mi sìn pé tí n bá kú lé ní àbí ìwọ wà wá jẹ gbogbo yìí. Bàbá mi tó jókòó yóò ní jẹ́ kó mú pẹ́ẹ́nì kúrò níbí.
Mẹ́tàlá ò tó bẹ́ẹ̀. Òkú mi máa hàn tiẹ̀ tí wàá wá tẹ̀lé mi ni.
Èmi ò tó bẹ́ẹ̀ àbí bàbá mi ò tó bẹ́ẹ̀? Wàá ríran wò. Ìwọ wo oníranù ṣe àjẹ́, àṣírí ẹ ti tú, àjẹ́ ní ẹ.
Ẹ tiẹ̀ ní sùúrù. Ah! Ẹ ní sùúrù náà, kí ló lè tó báyìí?
Àjẹ́ ní ẹ, àjẹ́ ní ẹ.
Àjẹ́ ni mí.
Àjẹ́ ṣẹ́gbọ́n.
Bẹ́ẹ̀ mo sọ, àjẹ́ ni mí.
Dáàdì ṣẹ́gbọ́n.
Torí ẹ̀ ló ṣe lè rí mi pa.
Ṣẹ́rí àjẹ́ ni mo bá ṣe wẹ́ndì.
Ẹ farabalẹ̀, farabalẹ̀. Ta ló sọ fún wọn pa jẹ ni?
Dádì, ẹ wo bí gbogbo téèyàn bá ṣe kó máa ṣe dáadáa ni. Tí ò bá jẹ́ wípé èmi ń ṣe dáadáa ni, báwo ni mo ṣe máa rí èèyàn tó máa sọ fún mi pé àjẹ́ níyàwó tí mo gbé sílé?
Ẹ jọ, ṣọ́ọ̀ṣì wo ló sọ fún ẹ pé àjẹ́ níyàwó ẹ, àbí àáfàá wo ló sọ fún ẹ pé àjẹ́ ìyàwó ẹ?
Èmi ò gbọ́ lọ́dọ̀ wòlíì àbáfà o, magician ló sọ fún mi o.
Magician ló sọ fún wọn?
Ẹ magician kan ló sọ fún mi pé àjẹ́ níyàwó mi.
Ẹ jọ, torí Ọlọ́run, ta ló sọ fún wọn wípé ọkọ ẹ fẹ́ pa ẹ́?
Daddy, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbẹ̀ngà lágbàáyé kọ́ ló bá mi pèsè ìyàwó gidi fún ló sọ fún mi kí n ṣọ́ra fún ọkọ tí mo gbé sílé kó fẹ́ pa mí.
Gbẹ̀ngà.
Ẹ jọ, kí ni rísì tí wọn náà fi fẹ́ pa ìyàwó ẹ? Kọ́ sí ọ̀rẹ́ ò bá mọ̀ pé bó ṣe rí nìyẹn, kò ní sọ fún ìyàwó ẹ. Kí ló ṣe fún ẹ? Ṣé torí ogún?
Ẹ má bínú, ẹ ní sùúrù náà. Gbẹ̀ngà, Gbẹ̀ngà ọ̀rẹ́ mi.
Gbẹ̀ngà kan náà, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n, kò lè parọ́ mọ́.
Jọjọjọ, n tí mo fẹ́ gbọ́ lẹ́nu ọ̀tọ̀ o. Mo ti bí ẹ pé ta ló sọ fún ọ, mi ò fẹ́ gbọ́ yẹn mọ́. Kí ni rísì tó fẹ́ pa gangan ni mo fẹ́ gbọ́ báyìí?
Dáàdì, jẹjẹ mọ̀ pé Gbẹ̀ngà náà ló sọ fún mi.
Don't pretend. O fẹ́ da gbogbo ojú ọ̀rọ̀ yẹn pọ̀ àbí? Ìwọ ò ṣe sọ̀rọ̀ fẹ́ nígbà tí mo bí ẹ.
Gbogbo tó ṣẹlẹ̀, Gbẹ̀ngà ló sọ fún mi pàjẹ́ níyàwó mi.
Gbẹ̀ngà ló sọ fún wọn náà.
Ah, irọ́ lọmọkùnrin yìí ń pa o. Gbẹ̀ngà ló sọ fún mi pé ọkọ mi fẹ́ wá fi nǹkan sí abẹ́ pílò mi pé kí n má sùn sórí ẹ̀.
Gbẹ̀ngà náà ló sọ fún mi wípé tó o bá ti fura wípé àjẹ́ ni ẹ́.
Gbẹ̀ngà.
Ẹ ok, níbi tọ́rọ̀ dé dúró yìí, ṣé yín a máa ṣọ́ ọmọ ni o. Ẹ gbà bẹ́ẹ̀, a máa ṣọ́ ọmọ ni. Ọlọ́run fún wa ṣe. Ṣẹṣẹ wá rí jẹ́ ìjẹ́ ìjẹ́ nísìn.
Ẹ máa ṣọ́ka ni mú.
Ẹ̀yin máa wò á.
Ẹ máa ṣọ́ka ni mú, dáàdì.
A máa ṣọ́.
Ẹ má gbọ́rí. Dáàdì, ẹ wo bí ọ̀rẹ́ lèmi àti Gbẹ̀ngà o. Ṣé torí mo rọra dá?
Àní o máa wọ̀ rí.
Mo ti gbọ́ dáàdì, mo fẹ́ dókè ni mò ń bọ̀.
Má fọ̀nà ọlọ́pàá.
Mo gbọ́ mi ò fọ, mo fẹ́ dókè ni mò ń bọ̀.
Má gbé bọ̀.
Banji, mo ti rí pé lóòótọ́ níyàwó fẹ́ pa ẹ́. Ó máa dá kó tètè act fast because ẹni yára lòun ń gbè. Tètè act fast, bó jẹ́ wàá wá nǹkan láti fi sínú oúnjẹ tí kò ní sí any traces kó pàdánù, because kó bá ṣáájú ẹ̀ pa ẹ́, ó máa jẹ gbogbo property ẹ̀, wàá dẹ̀ lose for nothing. Banji, act fast.
Hello, Daddy. Sùúrù. Sùúrù. Kò sí wàhálà. Ok. Maria later jàre.
Gbọ́ advice tí mo fún ẹ o. Ìyàwó wa ó gba advice tiẹ̀, ọkọ náà tún wá sìn, ó ti gba advice tiẹ̀. Káwọn méjèèjì bá ti fi poison sínú oúnjẹ ara wọn, àwọn méjèèjì máa wá kú dànù. Wò mí náà, kó bá ń gbé Ṣadé ni mo fẹ́ ni mo bá wà òkè jù báyìí lọ.
Ó wá gba Ṣadé mọ́ mi lọ́wọ́. Ó pè kó fi poison kó dẹ̀ para wọn. Ó lóun pé òun ṣá. Wọ́n máa para wọn dànù. Kò sí nǹkan kan tó kàn mí mẹ́.
Èmi ò nífẹ̀ẹ́ sí ògbélé tẹ̀sán yìí o. Èèyàn fẹ́ ba ayé mi jẹ́, ẹ̀rẹ̀ ní kí ní sùúrù, kí ní sùúrù. Mi ò gbádùn àwọn. Ẹ sọ fún mi ká máa ní sùúrù fún yàn, ká máa ní sùúrù fún yàn. Ó dẹ̀ ń plan láti pa wá. Mo délé, mo á ṣe bí ọ̀dẹ̀, mo ń bá sọ̀rọ̀ kọ́mọ́ kọ́mọ́. Ó ṣe bíbi pé kí n súnmọ́, kí n gbá lẹ́sẹ̀ lójú ni. Ara ń tà sọ nìyẹn sìn. Ẹ̀rí tó sọ. Kébi poison ìyàwó tèmi. Kíyàwó mi náà poison èmi. Ṣé a máa lajú lẹ̀ dìgbà tó bá pa wá kẹ́ ẹ tó ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe ni? À ń sọ̀rọ̀ ẹni ká ní sùúrù, à ń sọ̀rọ̀ ẹni ká ní sùúrù. Tí n bá tún ṣadélẹ̀ fún yín, á ti bínú jù báyìí lọ. Ó wò kí wọ́n bọ̀ ọkọ ni, àbí ní sùúrù ru eléyìí o.
Ẹ̀wọ̀n, mo fẹ́ bèrè kan lọ́wọ́ ẹ̀. Tó o bá bó ṣe bínú yẹn, tó bá gba lẹ́sẹ̀, tó bá kú ńkọ́? Bínú ṣe ń rún ẹ yẹn, tó bá tì, tó bá forí sọlẹ̀, tó bá kú, jọ kí ló fẹ́ ṣe? Gbogbo tó ń sọ yìí sìn kò sí evidence. It's not recorded. Let me tell you something. Èmi mo mọ nǹkan tí mò ń ṣe. Ẹ gbà mí láàyè, ẹ jẹ́ kí n ṣe bó ṣe wù mí. Ẹ ló Gbénga, wàhálà ti dé o. Jẹ́jẹ́ mo wà ní láàárọ̀ ni wọ́n pè mí pé Bánjí àtìyàwó ẹ̀ ti kú. Kò yé mi o. Máa bọ̀ nísinsìnyí, mi ò mọ tí mo fẹ́ ṣe. Mọ́ṣúárì la fẹ́ gbé wọn lọ ni o. A fẹ́ sin wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ni o. Kò tiẹ̀ yé mi, wọ́n ní mo lè fojú jọ o. O ṣe.
Kí lẹ fẹ́ gé nínú nǹkan tẹ́ ń ṣe?
Tèmi yé mi.
Kí lè rè yín nínú wípé wọ́n dẹ̀ pa wá sílẹ̀ tán báyìí kẹ́ ẹ tó gé kàbámọ̀ bẹ́nu pé ẹ bá má ti ṣe lé?
Ó máa tó yí ẹ. Wá ṣe o, ó ṣe. Hello Gbénga. Níbo ló wà? Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ náà ló ń sọ látàárọ̀. Ṣé o mọ̀ pé ìwọ lọ̀rẹ́ wọn tẹ́jọ́ ń gbé bí? Mi lè take any decision láì jẹ́ pé mo rí ẹ. Mọ́ṣúárì la fẹ́ gbé wọn lọ ni o. Ibì kan la fẹ́ lọ sí, a fẹ́ lọ sí wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ni o. Ká dẹ̀ mọ̀. Ok, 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 màá dúró díẹ̀. Ìta ni mo wà, màá dúró síta ni o. O ṣe. Níta bá fi ju ọmọdé lọ, àní fi hàn. Tá a bá dẹ̀ fi hàn, àní fi lé lọ́wọ́. Bàbá mi ń bẹ̀, wà á rí mi wo bí ìran lónìí.
Báwo ló ṣẹlẹ̀?
Kí ló ṣe? Wọ́n bí sáfà farabalẹ̀. Bẹ́ẹ̀ mi náà ṣe dé báyìí, mo kàn bá Bánjí àtìyàwó ẹ̀ tí wọ́n ti kú.
Àwọn kúkẹ́.
Ẹ farabalẹ̀. Ṣùgbọ́n tó wá ṣe kókó ń sìn ni wípé a máa sin wọ́n lónìí ni àbá máa gbé lọ sí mọ́ṣúárì torí èjì wọn. Ìwọ ló close mọ́ wọn jù tó lè advice mi.
Ibo lọ́wọ́ rẹ̀?
Àwọn àbúrò mi ti ń bọ̀. Inú ilé ni wọ́n wà. Inú ilé ni wọ́n wà. Wọ́n wà lórí. Ọ̀daràn, ó tó fi karamọ́ sí. Nígbà tí ó mọ̀, ẹ kò máa bẹ́ẹ̀. Máa bẹ́ẹ̀. Ayé máa lé o. Ṣe mí, ò ń gbà mí. Ẹ kí la ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni tó ń gbà mí? Ó ti yá yeah, best friend.
Ọlọ́run àti kú lọ́tọ̀. Àkútúkú yìí lọ́nà ọ̀run. Kàkà kí eku má jẹ ṣinṣin, mo ti fi ṣe àwàdà nù. Bastard!
Gbénga, ìwọ ń lérí ikú sí mi. Ò ń lépa mi pé kí èmi àtìyàwó mi kú.
Alpha.
Mo padà sọ fún ẹ tó tọ́ ni. Mo padà sọ fún ẹ, ìwọ sọ fún àwa wípé àkútúkù wa lọ́nà ọ̀run. Kàkà kíkú má jẹ sèse lẹ́nu tiẹ̀. Ìwọ fi ọ̀rọ̀ tẹ̀mí ṣàwádà ni. Òótọ́ ni.
Níwọ̀.
Olórí burúkú lọmọkùnrin. Nítorí mo fẹ́ bí ní àwọn ìbéèrè kan pé kí ló fà á? Kí ni ẹ̀ṣẹ̀ mi gangan fún ẹ? Lóòótọ́ ọ̀rẹ́ lèmi àti ẹ. Ẹ tó bá wo obìnrin ló máa fẹ́. Ó tún wá kọjá bẹ́ẹ̀. Ẹ̀mí Ọlọ́run dìídì sọ fún. Àbí kí ló sọ fún mi?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí Ọlọ́run dìídì sọ fún wípé èmi ni kò fẹ́. Mo dẹ̀ wo ọ̀rẹ́ mi àti ẹ ti pẹ́. Àtijọ́ ń bọ̀ tó ti pẹ́.
Ẹ jẹ́ kí n bí fúnra mi.
Bóyá sọ
Ojú apẹ ẹ̀tọ́ jẹ́ bí ọ. Kí ni èrè tó o fẹ́ gbà nú ẹ̀ pé kó o pa ọ̀rẹ́ rẹ, kó tún pa ìyàwó rẹ mọ́? Kí ni èrè? Ẹ̀ẹ́ kọ́ máa lè jogún wọn kọ́. Olórí ìbú ni o.
Ǹjẹ́ mo kí mo tún lọ bọ́ lórí burúkú yìí? Mo tún sọ fún, mo sọ fún pé ọmọbìnrin yìí ó má jẹ́ ká ló bá ṣe rò tẹ́lẹ̀ o. Ó ní ẹ̀mí Ọlọ́run sọ pé èmi ni kò fẹ́. Kí ni mo tó fi ṣe? Kò sí nǹkan tó ń lọ láàárín wa tí mi ò jẹ́ kó mọ̀. O ní business tó ṣe tó dìdí wàá bá mi nípa ọ̀rọ̀ owó. Ó ní iye tí mo fún ẹ. Despite the fact that tó tún ro ikú òun rorò mi àtìyàwó mi. Ah, èmi ni màá pa ẹ́. Ọlọ́run inú ibi tó wà yìí ó lè jáde bí.
O lè bọ́ lónìí.
Èmi ni màá pa ẹ́. Nítorí mo mọ̀ kí tó bá tọwọ́ òfin bọ̀, wọ́n máa padà fi ẹ́ lẹ̀ ní máa pa ẹ́. Máa pa ẹ́. Ọlọ́run ní tó pẹ́. Máa gbé orí ẹ̀
Officers, ẹ dúró, ẹ dúró báyìí. Gbẹgbẹ Banji wò ó, officers. Ẹ ṣo dáa, ṣo dáa, ìwọ àtọ̀rẹ́ ọ̀rẹ́ rẹ o. Ọ̀rẹ́ ló fẹ́ pọ̀ rẹ yìí o. Ọ̀rẹ́ ló fẹ́ pọ́ ẹsẹ̀ ìyàwó ọ̀rẹ́ yìí o. Torí kíni? Kí lè dú? Ẹ wá arrest ẹ. Èmi mọ ọlọ́pàá wá arrest ẹ.
Mi ò ní ẹgbẹ́jọ́ tí ó ti sú mi.